Ó gùn gan.
Wọ́n á nù bí bó o, wọ́n á nù bí bó o, torí Ọlọ́run, kí ló dé ṣẹlẹ̀?
Láti wá sí 8.
Àwùsù bí láì.
I also be true o. Verse tí sẹ́ni nǹkan tẹ̀ ń wò yìí, Mr. Emo, sẹ́ni àyà tẹ̀ ń wò yìí, àyà tẹ̀ ń wò yìí, tẹ́ ẹ bá fẹ́ tó bá pẹ́ tó ti gbọ́ àgbọ́yé àyà Àlùkùránì yìí ni, ó ti mọ̀ pé verse 88 ní ọ̀rọ̀ yìí gangan ní tó ṣẹlẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀. Verse 88 ló ti bẹ̀rẹ̀. Ṣe understand?
Ó yé mi.
Ẹ tó bá ti gbọ́ yé.
Nǹkan tẹ́ ẹ sọ yé mi, bọ́ ẹ jẹ́ kí tèmi yé yín. Ọ̀rọ̀ òní bẹ̀rẹ̀
Evangelist, wọ́n fẹ́ fagún ẹjọ́, ẹ bá mi fún wọn tẹ púùlù, ṣé tẹ púùlù náà gùn, ẹ bá mi wọn láti number 1 dé 88.
Arákùnrin, ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀rọ̀ òní bẹ̀rẹ̀ láti gbẹ̀yìn, ó máa ń bẹ̀rẹ̀ láti bẹ̀bẹ̀rẹ̀ ni.
Mr.
Kí ló bẹ̀rẹ̀?
Emo.
Kí ló fa ọ̀rọ̀ náà?
Mr. Emo.
Kí ló fa ọ̀rọ̀ náà wáyé?
Mr. Emo.
Mo ń gbọ́ yín.
Mr. Emo.
Mo ń gbọ́ yín.
Ṣe rí, kó tó di pé màá sọ fún yín pé màá ní kẹ́ ẹ dáhùn tẹ́ ẹ béèrè pé kí ló fa àyà yẹn, mo fẹ́ kẹ́ ẹ understand kankan nípa Quran. Ṣé mo pé odidi súrà 4 yìí kì í ṣe ọjọ́ kan ni Muhammadu rí?
Bẹ́ẹ̀ni.
Ó ní tí ó ṣẹlẹ̀ káyà kan tó wá, ó ní kan tó ṣẹlẹ̀ káyà kan tó wá, ó ní kan tó ṣẹlẹ̀ káyà kan wá kó tó wá. So tẹ́ bá ń kà bọ̀, yóò mọ ní reason tí oríṣiríṣi àwọn àyà kọ̀ọ̀kan fi wá nínú kínní. Bọ́tẹ́ bá lè fẹ́ lọ́mú gbogbo ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní mú ìtàn ìjàpá mọ́ ti ọ̀bọ mọ́ra wọn o.
Ẹ mọ̀ pé súrà ló ń wá, kò ń ṣe verse kọ̀ọ̀kan ló ń wá lẹ́yọ.
Súrà ò wá, àyà ló ń wá fún Muhammadu. Súrà ò wá, àyà ló ń wá. Ẹ
Mùsùlùmí ní tẹ́lẹ̀.
wáyé Wáyé ló ń wá. Ẹ má bèrè yẹn, mọ́ wọ́ọ̀rì nípa yẹn. Now, ẹ sà, kí ni ó fa àyà Àlùkùránì tá a la fi sọ̀kalẹ̀?
Èyí tó ṣẹlẹ̀ gangan yìí, èyí tẹ̀ ń béèrè lọ́wọ́ mi gangan yìí, òun náà mo fẹ́ kà fún yín báyìí sí, torí
Ó lẹ ti fẹ́ kà.
Àti bẹ̀rẹ̀, torí odidi ni, kò ṣàbọ̀.
Òun ṣáà ti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀, verse 88 ló ti bẹ̀rẹ̀. Mo gbàgbọ́ yáyà tẹ̀ ń wò yìí.
Ẹjọ́ náà, nǹkan tó bẹ̀rẹ̀ láti
Ayé ibi tẹ́ fẹ́ kà.
Nǹkan tó bẹ̀rẹ̀ láti 1, ẹjọ́ náà.
Ẹ sà, ẹ gbàgbọ́ yáyà yìí, ẹ gbàgbọ́ yìí ló yẹ kẹ́ mọ̀ jiyàn. Sẹ́ni àyà tẹ̀ ń wò yìí, àyà tẹ̀ ń wò yìí, verse 1 kọ́ ló ti bẹ̀rẹ̀ ní nǹkan yẹn ti bẹ̀rẹ̀. Verse 88 gẹ́gẹ́ ní nǹkan yẹn ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ ní tó ṣẹlẹ̀ tí àyà yẹn fi sọ̀kalẹ̀ mú mọ́, ó wà wájú mi báyìí.
Kí lọ́dọ̀ yín, kí lẹ rò pé ó ṣẹlẹ̀ tí 88 ẹ fi sọ̀kalẹ̀?
Ẹ fẹ́ kí n sọ ṣẹ̀ṣẹ̀ náà ti gbọ́ àbẹ́fẹ́ máa padà jiyàn.
Ah, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Ẹ ṣe ní ọjọ́ ogun Uhud.
Bẹ́ẹ̀.
Ọjọ́ ogun Uhud tí wọ́n jà tán fi fọ́ akoto mọ́ Muhammadu lórí, tọkàn ẹ̀yìn ẹ̀ tán ṣẹlẹ̀ṣẹ̀ lójú, tí Àlí àti Fatima tí wọ́n fi ń wẹ egbò ànábì. Ṣe rántí ogun Uhud yẹn?
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Ṣé mọ̀ pé àwọn mùsùlùmí kan sá lọ lọ́jọ́ yẹn, àwọn kan dúró?
Bẹ́ẹ̀.
Ṣe rántí?
Bẹ́ẹ̀ ni.
In tó bí àyẹ̀ nìyẹn. Àwọn tó dúró yẹn, wọ́n wá sọ wípé àwọn tó sá lọ yẹn pé kán pa wọ́n, àwọn kan ní kán mọ́ pa wọ́n. Ọ̀rọ̀ yẹn wá di àríyànjiyàn láàrin wọn ní àálà fi ń sọ wípé kí ló dé tẹ́ pín sí méjì. You understand? In tó bí àyà yẹn tó fi sọ̀kalẹ̀ pé àwọn ẹni yẹn kẹ́ ẹ pa wọ́n nìyẹn. In tó bí àyà nìyẹn, ó wà wájú mi ẹsẹ̀ wò mí.
Ẹ̀yin náà rí pé Ẹ̀dùn náà bọ̀, ẹ̀yin náà rí pé ogun ló ṣẹlẹ̀ títí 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 tí tó fi dórí àyà ẹ̀.
Ó wà wájú mi báyìí. Eléyìí tẹ́ ń wò yìí, mùsùlùmí láàrin mùsùlùmí ni o, kò ń ṣe àwọn ará àta o.
Òun náà ni kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ fún yín pé mùsùlùmí náà ló ń bá wí, kò bá ẹni
Ẹ̀hẹ́, ìtẹ̀mí wá ìtẹ̀ wá bèrè ni pé ta ló sọ wọ́n nù?
mùsùlùmí náà ló ń bá wí.
Àwọn mùsùlùmí yẹn tó ṣìnà yẹn, tó tálà sọ pé kìíní, ta ló sọ wọ́n nù àkọ́lé tó dáa yà? Ta ló jẹ́ kán ṣìnà?
Nínú àyà náà, ó sọ fún yín pé Allah náà ló sọ wọ́n nù, Olódùmarè tó dá wọn náà ló sọ wọ́n nù.
Ta ló wá ní kán pa wọ́n? Torí pé nígbà tó sọ wọ́n nù tán, ta ló ní kán pa wọ́n?
Ó sọ pé kọ́ pa wọ́n, kọ́ má bàa gbógun tì wọ́n náà ló máa pa wọ́n. Ó kọ́ lè dédé lọ lé wọn lọ
Ẹ sà kò sọ pé tó bá gbógun tì wọ́n. Ó ní tó bá bá yín lọ sójú ọ̀nà àlá, ẹ lè fi wọ́n lẹ̀, bọ̀tọ́ bá pẹ́ ìdà tí wọn ò bá yín lọ, ẹ mú wọn kẹ́ ẹ pa wọ́n ni.
Torí pé kí ni, wọ́n ti di ọ̀tá Allah, wọ́n dẹ̀ ti di ọ̀tá àwọn mùsùlùmí.
Ta ló sọ wọ́n nù? Ta ló sọ wọ́n nù? Ta ló ní kán pa wọ́n?
Ọlọ́run náà ló sọ wọ́n nù.
Ta ló ní kán pa wọ́n?
Ọba tó tó bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ náà ló sọ wọ́n nù.
Ọ̀pọ̀ ọpọlọ mi ò ní lọ.
Àmì o Jésù. Tábà wá bọ́sẹ̀ wá kú yẹn, ibo ló ń lọ? Tábà wá kú, bọ́sẹ̀ wá kú, ibo ló ń lọ?
Ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run, kò sí lọ́wọ́ ọmọ ènìyàn.
Ìdájọ́ wà lọ́wọ́ lọ náà. Àálà aṣọ èèyàn nù, ẹni tí àálà sọnù, àálà ní kọ́ bóun pa. Àyà Alukurani sura 70 verse 97, àálà nínú lọ́lọ́hún máa kó wọn lọ ní afọ́jú, adití àti odi, òun máa kó wọn lọ lónà. Ó ní tábà wá jó, ó ní mọ̀mọ́ jó tí náà yẹn bá ń lọlẹ̀, àwọn máa fi kún un. Ìwà wo ni àálà wù yẹn?
Ok, ẹnìkan ò sí ní agbára láti dájọ́ fún Allah àbọ̀ Ọlọ́run ọba, bọ̀ mo fẹ́ béèrè ìbéèrè.
Ẹ̀sà ọ̀rọ̀ bá ń dájọ́ fún Ọlọ́run bá kọ́ lélẹ̀. Ìwà wo ni àálà wù yẹn? Àálà ló sì wọn lọ́nà, àálà ló ní kọ́ bò ń pa wọ́n, àálà ló tún wá lọ sọ̀rọ̀ àpáàdì. Ìwà wo ló wù yẹn?
Ìwà yàkìlà ni o.
Ẹ̀yin náà lè máa dáhùn ìbéèrè rẹ̀.
Ok, Mr. Imo, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ jẹ́ n béèrè béèrè kan. Ẹ ṣe. Mo rán ọmọ lẹ́wà, èmi mo tún wá rán àwọn èèyàn lọ jí ọmọ tí mo rán lẹ́wà gbé. Ìwà wo ni mo wù yẹn?
Ẹ tí wàá fẹ́ lu ọmọ lálùbọ́nì ẹ̀wà.
Ẹ̀rán ọmọ ẹni, ẹ̀rán ọmọ lẹ́wà, ẹ̀yin náà lẹ tún rán.
Àwọn èèyàn, mo wá rán àwọn èèyàn pé kọ́ lọ bá mi jí ọmọ tí mo rán lẹ́wà yẹn gbé.
Nǹkan tẹ́ béèrè yìí, ó yàtọ̀ sí nǹkan tó wà nínú.
Ẹ̀yẹ kọ́kọ́ dá wa lóhùn náà, ẹ kọ́kọ́ dá wa lóhùn.
Ní ìwà ọmọ ènìyàn, wọ́n máa wò yín pé ìwà tẹ́wù yẹn ò dáa níwà ọmọ ènìyàn.
Ok, no, ká má wò ó níwà ọmọ èèyàn. Ọlọ́run ọba tó dá mi, ó rí mi pé mo rán èèyàn ní ẹ̀wà. Èmi mo tún wá rán àwọn ayákìlà kan tó lọ bá mi kidnap ẹni yẹn.
Ẹ̀yin lẹ tí wàá lù
Ojú wo lọ́lọ́run ó fi wò mí?
Òun náà mo ti dáhùn náà. Ojú tó máa fi wò yín, ojú aláìdá náà ló máa fi wò yín.
Now, àálà sọ èèyàn nù, àálà wá rán èèyàn kó lọ bọ̀ ń pa ohun tó ń sọnù. Ojú wo láfi wà láà?
Màá dá yín lóhùn.
Ó ti dáhùn rẹ.
Ẹ fún mi láyè kí n béèrè. Ẹ dúró náà o. Ẹ dúró, ẹ ní sùúrù.
Ẹ kọ́kọ́ dáhùn, ẹ kọ́kọ́ dáhùn kẹ́ tó bí mí ní nǹkan kan. Ojú kí ní ká fi wà láà?
Ẹ dúró náà, màá dá yín lóhùn, bọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ìbéèrè yẹn ò ń ṣe pé mo dá yín lóhùn.
Àgídìgbò náà ti wà, ẹgbẹ́nu sí máìkì.
Ẹni sùúrù. Tí bá dá yín lóhùn tán, ẹ máa fún mi láǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ẹ máa tẹ bá ti lè dáhùn béèrè yẹn, màá ẹ béèrè béèrè yín. Ojú wo la fi wà láà? Ojú èèyàn wo la jẹ yẹn?
Ẹ máa fún mi láǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ yín, àbí?
Tẹ bá ti dá mi lóhùn, kò sí problem, ẹ máa béèrè béèrè yín náà.
Orúkọ wo làlá máa jẹ́ yẹn?
Ok.
Orúkọ wo?
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Ẹ ìwà wo làálàá wù yẹn? Orúkọ wo yẹ ká máa pàlà fún nǹkan tó ṣe yẹn?
Látẹnu yín.
Ok. Ẹ ti ní ẹ máa fún mi láǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ yín o.
Ẹ̀yin ẹ dá.
Tẹ bá ti dá wa lóhùn.
Ẹgbẹ́ nu sí máìkì.
Nẹ́tíwọ̀kì mi bàjẹ́.
Wọ́n ní ẹgbẹ́nu sí Àgídìgbò náà ti láwà.
Ó bàjẹ́, ó bàjẹ́, àti wípé ó bàjẹ́, ó bàjẹ́. Kò gbọdọ̀ má bàjẹ́. Ọ̀rọ̀ yẹn lágbára.
Ó yá o.
Nẹ́tíwọ̀kì ti bàjẹ́. Bá débi òdodo ní nẹ́tíwọ̀kì máa ń bàjẹ́. Tó bá ti fẹ́ fi òdodo fún àlá, nẹ́tíwọ̀kì á sá lọ ni. Kò sá lọ àdúgbò la. Ta ló fẹ́ kọ́ fàtúlù wò ó? Lọ́dà yẹn máa pè é sọ orí lọ nìyẹn.
Evangelist, illustration tẹ fún yẹn, ẹ ti mú gan. Illustration yẹn tẹ fún yẹn.
Ó ti sá lọ.
Yé, ó lọ, ó lọ o.
Àwọn lọ,
Ìgbé àìfewé.
Ó kọ́ gba ìwé lẹ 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 bí ìgbà tápàtà bá sáré pẹ̀lú aṣọ Musa, ó sáré kétékété.
Ọlọ́run o. Ah, gbogbo mi ni màá gé sí Facebook lọ́la o. Wọn àwọn ará Facebook gbọ́dọ̀ wo kíní kí n tó lọ ṣọ́ọ̀ṣì o. Ha, my luck went off, my network went off. Network tẹ fi sàlẹ̀ fún adáadáa látàárọ̀.
Wọ́n padà.
Ẹ send request kí tún yín gbé. Ẹ bò ní.
Ó went off. Ẹ̀ẹ́dẹ̀ comment.
Ẹ
Bàjẹ́ bàjẹ́ alẹ́ ló kọ̀ ọ̀bọ.
Ló pọ̀ ọ̀bọ ni.
Wọ́n send request kí n gbé wọn padà.
Ẹ má bínú, nẹ́tíwọ̀kì mi ló ṣe bálabàla.
Ó yá, ẹ̀fọ́.
Ẹ̀hẹ́n. Ó ti da bòlòbòlò báyìí. Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ dáhùn.
Ok, ẹ ní ojú wo la máa fi wo Allah?
Ẹ̀yin orúkọ wo àlá bẹ́yẹn?
Èèyàn tí ó bá fi ọpọlọ balẹ̀, tó wo òye tó wà nínú àlùkùránì, tó wo ìtumọ̀ ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, o ò ní wàá mọ̀ pé o ò ní judge Allah fún nǹkan tí ó sọ ń bẹ̀. One.
Ṣùgbọ́n ẹ lè jọ́ọ̀jì ẹlẹ́wà.
Ẹ lè jọ́ọ̀jì ẹlẹ́wà, ọmọ tẹ̀mí rán lẹ́wà àbí tí mo ní kán bá mi jí gbé.
Òun náà mo fi dá yín Lóhùn.
Ẹlẹ́wà dé.
Ẹlẹ́ran ara wa a máa judge Jésù fún
Ìgbà tẹ́ ẹ lu ẹlẹ́ran ara, ìgbà tẹ́ ẹ lu ẹlẹ́ran ara, mo bí í léèrè pé òkè ojú wo lọ́lọ́run ó fi wò mí?
Nítorí òun jẹ́ ẹlẹ́ja ara, ẹlẹ́ja ara lòun.
Torí pé mo jẹ́ ẹlẹ́ran ara, ojú wo lọ́lọ́run ó fi wò mí?
Òun náà ni mo ti dá ìbéèrè.
Ojú wo lọ́lọ́run ó fi wò mí? Ẹ dáhùn, ẹ dáhùn, ojú wo?
Èmi ò ń ṣe mi ń ṣe abẹ́yìn fún Ọlọ́run tó máa sọ pé ojú tó máa fi wò yín. Ìdẹ́ mo fi
Tẹ́ ẹ bá ti ṣe, ẹ dáhùn àbí ká drop yẹn mú kanu méjèèjì, ẹ má bínú.
Ẹjọ́ náà, òun náà mo ti dá yín lóhùn. Bó dẹ ẹ ṣe ìlérí fún mi o, ẹ ṣe ìlérí
Kí ni ẹ dá mi lóhùn question wa, ẹ dáhùn question wa o. Ojú wo láfi wo àlá? Mo sọ fún ẹgbọ́n kan, mo ní mo rán ọmọ lẹ́wà, mo sì ráwọn assassin kan lọ jí ọmọ yẹn gbé.
Ẹwà.
Ojú wo lọ́rọ̀run ó fi wò mí fún tí mo ṣe yẹn?
Òun náà mo ti dá yín lóhùn. Mo ní ẹlẹ́ran ara, a máa judge yín fún aláìdá.
Mi ò Ẹlẹ́ran ara kọ́, mi ò fẹ́ káyè èèyàn judge mi, mi ì fẹ́ káyè èèyàn judge mi. Ojú wo ni Ọlọ́run gangan? Ẹ má lo ẹlẹ́ran ara, ẹ lo Ọlọ́run. Ojú wo lọ́lọ́run fi wò mí fún tí mo ṣe yẹn?
Máa sọ ohun tẹ fẹ́ gbọ́ fún yín.
Kọlu ẹlẹ́ja ara, ẹlẹ́ja ara.
Ojú burúkú, ṣé nǹkan tẹ fẹ́ gbọ́ nìyẹn?
Ojú burúkú lọ́lọ́run ó fi wò mí àbí?
Bẹ́ẹ̀ni.
Àálà wá sí èèyàn lọ́nà, àálà wá sí èèyàn lọ́nà, ó tún wá rẹ́ èèyàn kọ́ lọ́mọ òun pa ẹni tóun sì lọ́nà. Ojú wo lọ́lọ́run fi wà láà?
Ojú burúkú, nǹkan tẹ fẹ́ gbọ́ nìyẹn, máa sọ fún yín.
God bless you. Tó sọ pé àálà ò kì í ṣe Ọlọ́run, àálà ní Sàtánì fún ìwà tó wù yẹn.
Mo ti gbà títí yín. Ó yá, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ó yá, mò ń gbọ́ yín.
Nínú Báíbù náà, Ọlọ́run tó dá Ádámọ̀, tó ní pé Ádámù má jẹ èso tó wà nínú ìgbàlà. Ọlọ́run mọ̀ pé, Ọlọ́run fúnra rẹ̀ mọ̀ pé ó máa jẹ èso tó wà nínú ìgbàlà, bí Ọlọ́run ò mọ̀?
Ìbéèrè yẹn wà lọ́wọ́ yín.
Èmi náà ní mo
Free will ni, free will ni, free will.
Understanding yẹn náà mo fẹ́ kó yé yín nínú àlè.
Èyí ò kì í sọ understanding yẹn, torí eléyìí sọ pé Allah dídì sọ pé òun lòún sọ wọ́n nù bọ̀. Inú Genesis yẹn, Ọlọ́run ò sọ pé mi mo ní kan lọ jẹ́.
Ọlọ́run ò ní ká lọ jẹ bọ̀. Ọlọ́run sọ fún Ádámù pé òun mọ̀ wípé ó jẹ́, ó dẹ̀ ti wà nínú àyànmọ́ ẹ̀ wípé
Ẹ fún mi níbi tí Ọlọ́run ti ní òun mọ̀ pé ó máa jẹ́, pé ó dẹ̀ wà láyọ̀ mọ̀ pé ó gbọ́dọ̀ jẹ́. Ẹ fún mi níbi tó wà ní Bible.
God bless you, sir. Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn.
Èmi ò wá bá yín dìbò.
No, nǹkan tẹ́ sọ yẹn ní kẹ́ fún wa lẹ́rìí ẹ̀.
Ẹ dúró náà, tẹ bá fẹ́ dìbò, ẹ lè ìjọ tẹ bá ti ráyè, ẹ lè bring me up tó bá ní ọ̀fẹ́.
Ẹ sà, èmi ò kì í fix time. Mi ì lè fix time. Ẹ fún wa ní ibi tí Ọlọ́run ti ní mo mọ̀ pé wàá jẹ́ o.
Ó máa jẹ́.
Ó lè gbúdọ̀ jẹ́ torí pé ó ti wà láyé mi àti jẹ́. Ẹ fún wa ní Bible.
God bless you. God bless you.
Mo sì ní béèrè lọ́wọ́ ẹ pé ṣé ó wà nínú àyànmọ́ Ádámù wípé yóò jẹ èso àbí kò ní jẹ èso?
Ìbéèrè tàbí ní kẹ́ dá wa lóhùn, ọ̀rọ̀ tẹ́ sọ ẹni kẹ́ kọ́kọ́ dá wa lóhùn náà.
Ẹ̀yin ò dáhùn ìbéèrè tèmi o. Ṣẹ́pẹ́pẹ́ fún mi ní
Mi ì sọ pé mi ì dáhùn ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá. Mo ní free will. Ẹ sà, mo ní free will. Mo sọ wípé free will, ẹ wá sọ pé free will náà ni àálà lò. Mo ní rárá o, àálà sọ pé òun lòun sọ wọ́n nù bọ́, Ọlọ́run ò sọ pé òun lòun fún wọn léṣo yẹn jẹ́ pé kọ́ lọ jẹ́ o, pé kán bẹ̀ sí ní jẹ́ o. Ó yàtọ̀ síra wọn. Sọdá sà, ẹ wá sọ wípé ṣèbọ́ Ọlọ́run sọ wípé òun ọ̀kan máa jẹ́ àti pé wà nú àyànmọ́ wọn pé kán jẹ́. Àwa ń bi yín pé mo lẹ ti rí nǹkan yẹn kà, ẹ mú jáde.
Mò ń bọ̀ o, mò ń bọ̀. Ẹ fún mi ìṣẹ́jú díẹ̀.
Nígbà tẹ́ ń fún wọn níṣẹ́jú kan, àáfàá Musa Adeleke, lálẹ́ ìlú ẹ̀kẹ́ fi Islam sílẹ̀ lálẹ́ ìlú ẹ̀kẹ́ ọkọ̀ ṣàádà ríà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé ẹ mọ̀ pàlà ẹni ojú burúkú ẹ fi wò ó tó ń torí pé òun ló dáyàn. Ẹ jẹ́ mọ̀ pé gẹ́gẹ́ bí Quran ṣe sọ àtàdí ṣe sọ, bálà ṣe dá dámù tán, ó fọwọ́ pálápá ọ̀tún, gbogbo ọmọ rẹ̀ jáde bẹ́ẹ̀rẹ́bẹ́ẹ́. Àwọn funfun, ó ní ẹ̀yin lẹ́ lọ síjọba ọ̀run, I don't care. Ó fọwọ́ pálápá òsì, ọmọ rẹ̀ jáde lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, wọ́n dúdú bí èédú. Racism nìyẹn, ìyẹn kọ́ là ń sọ báyìí. Ó ní ẹ̀yin lẹ́ lọ sọ́run àpáàdì, kò sì kàn mí.
Apá abúlé ti jáde, Mr. Adeleke, ọ̀tún àbòsí ẹ̀ mọ̀ báyìí. Now, Sura 14 afọ sọ pé òun lòun ó sọ ẹnikẹ́ni lòun dẹ̀ ló wà ẹnikẹ́ni rí síbẹ̀, òun náà ni ó tún fìyà jẹ tó sọnù. Ẹ wá lọ fi wé Genesis, Ọlọ́run sọ pé èso òfin rè ẹ má jẹ o. Ènìyàn lọ́lọ́run pé Ádámù, ẹni tó lè yàn. Bí ẹ jẹ́ bàbá, ògùn eku wà nílé tẹ́ fi ń pa eku. Ẹ sọ fún àwọn ọmọ yín pé ògùn eku rẹ o, ẹ̀wà rẹ o, ẹ má jẹ eléyìí o, ẹ̀wà lélẹ́yìí, ògùn eku rẹ. Ọmọ yín wá lọ jẹ sẹ́yìn lẹ, ẹ̀yìn lẹ ní kó lọ jẹ ògùn eku ni. So ẹ má fi wéwu, ẹ má fi wo tó bá jọra fi ń gbé ọ̀ra wọn.
Ẹ jẹ́ ká tiẹ̀ wo, ẹ jẹ́ ká wo tó ṣe bí tó ti fẹ́ mú jáde pọ́lọ́hún sọ pé òun mọ̀ ẹ̀pọ̀ máa jẹ èso náà.
Wà ní oní ló jẹ́ kí n máa sọ̀rọ̀ kó má gbófo, kó má fẹ́ gbófo. Ẹ ó yẹ kẹ́ fi gbọ́ yẹn láàrin ìṣẹ́jú kan. Ẹlẹ́jà ara.
Bóyá kó lọ ẹ̀kọ́ jàre, Adélékè, ọmọ kan tó ń sọ.
Mo ò rí nínú verse.
Ẹ rí àbí?
Irọ́, ó fẹ́ lọ mú ní Welsh Bible ni, nínú Welsh Bible.
Rẹ̀ sí yín báyìí sí bí ẹ máa dá mi lóhùn àbẹ́ ẹ dá mi lóhùn.
Ẹni kó lọ mú ní Welsh Bible.
Ẹ kọ́kọ́ mú No, ah, ẹ gbọ́dọ̀ mú kíní yẹn jáde kẹ́ ẹ tó bí wálé ní question o. Ẹ gbọ́dọ̀ mú jáde.
Ẹ ní dáhùn ìbéèrè tèmi báyìí.
Ẹ gbọ́dọ̀ mú jáde. Ìbéèrè tẹ béèrè yẹn a sì wà lórí, ẹ gbọ́dọ̀ mú jáde.
Kílẹ̀ kí ni kí n mú jáde?
Ibi tẹ ní Ọlọ́run ti ní òun mọ̀ kán máa jẹ́, òun dẹ̀ ti ṣe sáyàn mọ́ wọn bẹ́ẹ̀ pé kán jẹ́.
Ok, mo ò rí bẹ́ẹ̀, mo wá direct question yẹn sí yín báyìí.
Ó lóun ò rí.
Wá mọ̀ pé ọmọ Ọlọ́run ọba tó mọ ohun gbogbo ni. Mo direct question yẹn sí yín báyìí. Ṣé ó mọ̀ wípé Ádámù á jẹ apple àbí kò ní jẹ apple náà?
Ẹ kọ́kọ́ mú ibi tẹ́ ti rí nǹkan tó sọ pé ẹ̀ka yẹn kọ́ mú jáde ká tó dá yín lóhùn.
Ọjà fún yín, evangelist. Ọlọ́run wélé ìwà fún yín lálẹ́ yìí ni.
Àbí kẹ́ ẹ sọ pé asagafurulai asagafurulai.
Ọlọ́run lálẹ́ yìí.
Withdraw statement yẹn.
Just
Ẹ sọ bẹ́ẹ̀.
I believe he's ready to learn. So Ọlọ́run kọ́ dídí fà wá sí platform yìí ni láti wá learn.
Wọ́n ti lọ, wọ́n ti lọ. So tọ́ bá ti rí wọn padà wá.
Doyif network náà ń lò.
Wọn ló sọ yìí àbí mọ̀ ń dù.
Mọ̀ndán bí ìdùn bí mọ̀ndán.
Àwọn bíbù yìí ẹ̀. Bàbá Sanusi ẹ̀ tó wálẹ̀ kàn bí a kì í gbé padà wá. Tó lóun fẹ́ ó yá. Ẹ káàbọ̀, Mr. Sanusi.
Same thing náà ló máa ṣe.
Ṣeun, mo ti dé padà.
Sálàáfíà lẹ́wà.
Àdúpẹ́ fọlọ́run.
Ó yá, ṣe ti ready àti kàdí àyà yẹn kẹ̀dẹ̀ tú báyìí?
Mo ti kà á fún yín tẹ́lẹ̀, mo rẹ̀ ti tú.
Ẹ tí ì tú o, ẹ ń lọ lórí tẹ́lẹ̀ ni o.
Mi lọ lórí, mo ń tú lọ́wọ́ lẹ cut me off now.
No, kò ń sọ̀rọ̀ pé cutting off, ẹ ń lọ ni.
Then mo message ẹ ti mi mọ̀ bóyá ẹ disable mi or bóyá ẹ dey block mi, message mi ò deliver.
No, no. No, tẹ́ ṣe ń send message I'm replying.
Ẹ̀mí ò ẹ̀mí ò lè máa ṣe nǹkan méjì mi ẹ̀rọ mi.
Èmi tiẹ̀ ń reply wọn tẹ́ ṣe ń send message. I am replying. I am replying
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún àfa Sanusi yẹn pé kó bá wa ka Lárúbáwá nǹkan tí wọ́n tú yẹn, ẹ jọ̀ọ́.
No, the issue tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n béèrè lọ́wọ́ wọn ni pé ṣé Allah ni wọ́n kọ síbẹ̀ àbí Ọlọ́run? So àwọn wá
Èmi wá jẹ́ kó máa yé wọn pé ìtumọ̀ Allah òun ni Ọlọ́run, Ọlọ́run ló ń jẹ́ Allah.
No, àwọn Evangelist ló wà béèrè pé kí lẹ̀ kà ń bẹ̀? Is it Allah you read or something else ni ẹ fi drop down o?
Mi drop down o, wọ́n drop mi ni o.
Èmi ò dúró wọn gbà tí wọ́n ṣètò àti lò.
Wọ́n drop mi ni o.
Allah. Wọ́n kọ ẹgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n kọ God Allah síbẹ̀.
Allah.
Allah sent astray. Ẹ wá ń lo God. Allah yẹn ló yẹ kẹ́ lò directly. Nǹkan tí a fa tí mo à ń sọ ní ìgbà tí mo dẹ̀ rí pé ẹ̀ ṣètò àti mo dẹ̀ ra drop yín pé bóyá kẹ́
Ok, Allah lè fẹ́ kí n máa lò. Èmi wá jẹ́ kó máa yẹ̀yìn, èmi wá jẹ́ kó máa yẹ̀yìn pé Allah ń bẹ̀ yẹn is God.
Allah ní kẹ́ lò.
30 seconds. Give me 30 seconds.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ka Quran dáadáa.
Mr.
Is there anywhere tí Allah ti sọ wípé èmi ni Ọlọ́run? Tàbí tí Ọlọ́run ti sọ pé èmi ni Allah? Ṣé mọ̀ nínú Bíbélì ń sìn, Ọlọ́run dárúkọ ara ẹ̀. Àwọn orúkọ míì tá à ń pè bíi Jehovah, èmi ni. Ọlọ́run sọ níbẹ̀. Is there anywhere tí Allah ti sọ wípé, ah, èmi ni Ọlọ́run o? Because ṣé mọ̀, Ọlọ́run tá à ń sọ yìí is a universal language, is a universal name tí gbogbo àwọn onígbàgbọ́ nígbàgbọ́ sí wípé Ọlọ́run tó dá ẹ̀, tó ṣẹ̀dá ayé àtọ̀run tó ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ kí ń contradict ara ẹ̀.
Of course.
So is there anywhere tí ó ti sọ nínú Quran wípé Allah ní ká máa pe òun o?
Bẹ́ẹ̀ni, tọ́lọ̀ ti sọ wà.
Ẹ bá wa mú bẹ̀yẹn jáde.
Ẹ kàn ra dáhùn gbẹ̀yẹn síkún, kẹ padà sórí pé Allah ní Sátánì yẹn o. Ẹ kàn ra fún níbẹ̀ yẹn síkún.
Ẹ̀kan fún wa ní
Allah ẹ̀ ṣe Sátánì. Mo dẹ̀ kẹ́ mo fẹ́ kẹ́
Ẹ kọ́kọ́ ẹ sáré fún wọn ní àyà yẹn náà, kẹ wá padà sórí topic yẹn gangan.
Àyà yẹn náà mo fẹ́ bá yín wá báyìí because I was not ready for this, but I still have to like.
Kí lẹ wá padà wá ṣe lókè?
Ah no, mo máa bá wọn wáyà yẹn. Ṣé bọ́n Quran mo ń tú yìí náà.
Ókè, kò sí wàhálà.
Ẹ má làágùn jìnnà, ẹ má là, ẹ jẹ́ kí ìdáhùn tó béèrè yẹn, ẹ dá wọn lóbọ̀ kẹ́ ẹ tó dáhùn. Ẹ kàn fún 30 seconds kí n ṣàlàyé fún yín, torí pé ká má tún gbà wá lákòókò. Allah kì í ṣe Ọlọ́run. Kí ló fà á? Mo ń challenge yín lálẹ́ yìí kẹ́ ẹ fi Ọlọ́run ṣe sọ̀láàtì. Ẹ lè fi ṣe
Mi lè fi Ọlọ́run ṣe sọ̀láàtì torí pé kí ni Quran was not.
So ẹ padà dáhùn béèrè yẹn, padà sórí ìbéèrè wọn, kì í ṣòun nìyẹn, torí pé kẹ́kẹ́ fi mọ̀ pé kì í ṣòun nìyẹn. Tó ti yé yín? Ẹ dáhùn béèrè wọn, béèrè wọn sọ̀rọ̀ ní kí wọ́n dà pé David kò ń ṣòun rárá. Ẹ dáhùn béèrè wọn.
Ìbéèrè wo lẹ ní kí n dáhùn?
Wọ́n ní aláàlẹ́ kà ń bẹ̀ ní àbí Ọlọ́run? Ẹ wá nìkan nǹkan kan
Ẹ mo wá jẹ́ kó máa yé yín pé Allah tó wà bẹ́ẹ̀ yẹn, ìtumọ̀ ẹ̀ náà ni Ọlọ́run.
Tẹ́ ẹ lè fọlọ́run ṣe sọ̀láàtì.
A lè fọlọ́run ṣe sọ̀láàtì torí pé Ọlọ́run èdè Yorùbá ni sọ̀láàtì dẹ̀ ní Ọlọ́run fẹ́ ká ṣe pẹ̀lú èdè Arab, which is the Arabic.
Ṣé ẹ̀yin lẹ tú Allah yẹn sí Ọlọ́run ni, àbí Allah fúnra rẹ̀ ló sọ pé òun ni Ọlọ́run? Tó bá níbi tí Allah ti sọ, ẹ mú jáde.
Allah fúnra ẹ̀ ló jẹ́ kó yé wa pé òun ni Ọlọ́run ọba tó dá gbogbo ayé àti gbogbo wọn tó wà ń bẹ̀.
Ó yẹ mú jáde.
Ẹ̀ ṣó sọ bẹ́ẹ̀ pé òun Allah o, Ọlọ́run ni òun o?
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀. Òun náà mo fẹ́ mú jáde fún yín. Ẹ máa ẹ calm down.
Ẹ mú jáde, ẹ jáde.
Máa rí gáàsì tí wọ́n ti sọ bẹ́ẹ̀ nu Quran ní tí mo ṣe sọ fún wọn pé kán má lò yẹn fún wa. Allah fúnra rẹ̀ ò ṣe é lò tó bá ń ké, Ọlọ́run ò ṣe é lò tó bá ń ké sọ̀láàtì.
Ó níbi tí lọ, ẹ jẹ́ kán mú jáde. Ó níbi tí
Kílẹ̀ contradict ara yín fún báyìí? Allah èdè Arab ni.
Ẹ jẹ́ kán mú jáde.
Mr.
Mr.
Sanusi, èyí tẹ́ ti ń sọ̀rọ̀ yìí, ẹ ti mú jáde fún wa
Sanusi, ẹ mú wá.
Quran 362, Quran 362, Quran 362.
báyìí.
Verse chapter kí
Bára Quran 362.
362.
Quran chapter 3 verse, Quran chapter 3 verse 62, àbí?
Bẹ́ẹ̀.
Chapter 3.
62.
Chapter 3 verse kí ni?
Verse 62.
Okay.
Ó ní iná azalahuwan alukọ́sọ̀ sọ̀lá wa mọ́mínà ilayhi ilallahi wa inna Allaha lahuwal azizul
Ìkàkùkà, ìkàkùkà lẹ́ ń kà, pásọ àfíìsì, ìkàkùkà ó lẹ́ ń kà.
Sanusi, Sanusi, Sanusi.
Ó yá ẹ̀ka.
Ó yá, ká
Ẹ ní sùúrù, Mr.
Kí n ka tèmi.
Pastor, ṣe sùúrù. Sanusi, tí o bá lè ka Arabic yẹn, o gbúdọ̀ ṣe sọ́ọ̀rì padà fún wọn.
Now. Òun mo fẹ́ ṣì yìí, òun mo fẹ́ ṣì kà fún wọn.
Tí o bá lè ka Arabic, tó o bá lè ka Arabic, o gbúdọ̀ ṣe sọ́ọ̀rì fún wọn.
Ìkàkùkà làwọn ń kà. Of course, verse kí ló pè é?
Ó yá, Pastor, ẹ mọ̀ sí Quran chapter 3 verse 60.
Verse kí ni?
Verse kílẹ̀ pé?
62, 62, 62.
Verse 62. Ó yá.
Verse 62, ó lọ báyìí. Inna haza lawal qasasul haqqu wa ma min ilahin illa Allahu wa inna Allaha lawal azizul hakim. Bó ṣe kà á nìyẹn. Ṣe rí ẹ lọ ń kọ́ èdè láti
Pásítọ̀, ẹ ṣe sùúrù. Pásítọ̀, ẹ ka kinní yẹn. So, ọ̀gá, calm down. Pásítọ̀, ẹ̀yin náà kà á.
Ìkàkùkà ló kà á, kó mọ̀ wùlẹ̀ ká.
Ọ̀gá, panumọ́, má sọ pé kàkùkà, panumọ́ náà.
Ó yá, kà ó kà ó kà.
إن هذا لهو القصص الحق وما من إله إلا الله وإن الله لهو العزيز الحكيم.
Sọ ìta kọ́ ìkàkùkà tí wọ́n kà mẹ́yẹn. Nǹkan tí wọ́n kà tí ò rí bẹ́ẹ̀ sọ.
Ó yá, sọ.
Ẹ má bínú o, ẹ má bínú. Sanusi, Sanusi, sọ nǹkan tí wọ́n kà ń bẹ̀ yẹn tó jẹ́ irọ́.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́. Ṣe rí Quran, ó ní adab tó fi ń kà.
Ọ̀gá, sọ nǹkan tí wọ́n kà tó jẹ́ irọ́ ni mo béèrè. Sọ nǹkan tí wọ́n kà tó jẹ́ pé irọ́ ni.
Ṣé o ní
Irọ́ tí mo mí bẹ́ẹ̀ ni pé bó ṣe yẹ kó ka Quran kọ́ ló ṣe kà á yẹn.
Ọ̀gá, sọ nǹkan tí wọ́n kà ń bẹ̀ tó jẹ́ irọ́.
Sọ nǹkan tí wọ́n kà tó jẹ́ irọ́.
Irọ́ tó wà bẹ́ẹ̀ ni pé bó ṣe yẹ kó kà kọ́ ló yẹ kó kà. For instance,
Báwo ló ṣe kà á? Sọ ìwé ọ̀gá, kí wá ní tí wọ́n kà tó jẹ́ pé ó yàtọ̀ sí tó wà ní Kùránì, jẹ́ pé kò rí bẹ́ẹ̀?
Nǹkan tó kà ní pé, let's assume mo fẹ́ sọ pé cup, cup, wá ń pè ní kep, bó mo ṣe fẹ́ mọ̀ nǹkan tó mean, evangelist?
Ọ̀gá, tó bá para Ghana ni wọ́n lè pè ní cup fún yín o.
Ṣe rí sọ báyìí, ẹ̀yin náà gbọ́ra yín. Ṣé ẹ̀yin ṣé ọmọ Lárúbáwá ni ẹ̀yin?
Kep mo béèrè, mo sọ fẹ́ mi sọ pé cap
Cup.
Ẹ̀yin gan tẹ́lẹ̀ ká dáadáa.
There is difference between cup
Ẹni sùúrù.
Bàbá yìí ó ṣe nǹkan tí wọ́n ṣe máa ń já wọn dànù nílé.
Ẹni sùúrù, calm down.
Má já mi dànù tí o
Ẹ jẹ́ ká yára wa lọ́gbọ́n, my brother.
Sanusi, Sanusi, ẹ ṣe sùúrù. Sanusi, sọ nǹkan ìṣẹ́bí máa yí kà á, sọ nǹkan tí wọ́n kà tó jẹ́ pé ó tako àlùkùránì tó wà lọ́wọ́ yẹn tí ó sọ.
Nǹkan tó kà tó takò Àlùkùránì náà, mo ní kó máa yẹ o listing o gbọ́.
Evangelist, ẹ bá mi
Kí ni kọ́nà sọ sọ?
kó ló kà yẹn?
Ó ní tajwid tí mo fi kà yẹn tó lè fi kà.
Evangelist, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù.
Tó ti yé o gbọ́ o ẹ fẹ́ listing gbogbo yín.
Mr. Sanusi, farabalẹ̀.
Ok. Sanusi, Sanusi, Sanusi o.
Ìyàtọ̀ wà ní kí àwọn
Sanusi, Sanusi, má pariwo, má pariwo.
Ẹ pariwo.
Kí ló dé pariwo ẹ pọ̀ báyìí torí Ọlọ́run?
Ìwọ ló ń pariwo náà.
Farabalẹ̀. Sórí ẹni tó ń wọ ẹ̀ number one, ó ju ẹ lọ lọ́jọ́ orí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Ẹni tó ń wo bẹ̀, number one, ó ju ẹ lọ lọ́jọ́ orí. Number two, ọdún tí wọ́n sì wà ń lè kéwù, òun ti kú ò lè kéwù tó kéwù tó gbàgbọ́ yẹ ẹ̀sìn. So understand sí.
Ah, eléyìí ò gbàgbọ́ yẹ̀sìn, ó kéwú láti tako Islam ni.
Bí wọ́n ṣe ká yẹn ọ̀gá, farabalẹ̀. Farabalẹ̀, a ní kò farabalẹ̀. Kí ni problem ẹ̀ náà? Tó o bá wọ̀ fún òde, bọ́ sí comment section. Sámú ẹni tipátipá wá bí ni. Tó bá wọ̀ fún ẹ, bọ́ sí comment section náà. Bí a túùnù táwọn ń lò yẹn, báwọn ṣe lu túùnù láti ká yẹn tí wọ́n fà yẹn, ìwọ náà ká bẹ̀.
Bismillahi Rahman Rahim. Inna hadha al-qasas al-haqqu wa ma min ilahin illa Allah wa inna Allaha lawal azizul hakim.
Bí wọ́n ṣe ká yìí sìn, mò ń bọ̀, bí wọ́n ṣe ká yìí sìn, ṣé bẹ́ẹ̀ ni gbogbo mùsùlùmí lágbàáyé ṣe máa ń ka tiwọn náà?
Ṣé wàá rí nǹkan tí ò yé yín nù?
Ọ̀gá, dá mi lóhùn straight. Ṣé dá mi lóhùn straight? Ṣé bí wọ́n ṣe ká tiẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ ni gbogbo mùsùlùmí ṣe ń kà lágbàáyé? Sóní kálukú ò ní sáì tiẹ̀ tó fi ń kà?
Bẹ́ẹ̀ kọ́, wọ́n ní style, àmọ́ kò tako nǹkan tó yẹ kán sọ nú ẹ̀.
Ọ̀gá, ṣé táwọn wá kà só tako nǹkan tó yẹ kó sọ mẹ́?
Ó tako.
Kí ló tako mẹ́? Ibo ló
Evangelist, tó bá jẹ́ Quran competition ni, ẹ bèrè lọ́wọ́ gbogbo àáfà, ó ti jábọ́ bó ṣe wà. Tó bá jẹ́ Quran competition pẹ̀lú ohun tó lò yìí o, ó ti jábọ́ tó bá jẹ́ Quran competition.
Báwo mo ṣe jábọ́?
Ohun tó lò yìí ó ti jábọ́.
Báwo mo ṣe jábọ́? Báwo mo ṣe jábọ́?
Ọ̀gá, pa ẹnu mọ́ question Mr.
Ẹ wò ó, ẹ má jà divert question.
Àkọ́bí.
Ẹ
Ẹ má jà divert question.
Àbí sẹ́wọ̀n kan tó jẹ́ kí sàmọ́rì tó jẹ́ kí n ṣèkà tí mo sọ ni pé sẹ́wọ̀n àwọn mùsùlùmí, mi ò mọ irú life tó máa ń live.
Now,
Èyí máa kà kan, ẹ máa lọ wà wrong, wọ́n máa ní kẹ́yìn ka the same thing, ẹ wà ṣe worst.
Wọ́n sì kọ́ kò lè kò yé yín ni náà.
Ọ̀gá, farabalẹ̀. Ọ̀gá, ọ̀gá, ṣó máa farabalẹ̀ àbí kí n drop ẹ mú kọ́nu méjèèjì?
Let
Mo ń gbọ́, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ní ibí báyìí ní ìjẹta, à ń ṣe live stream, mo wá ka àyà Alukurani kan, mo tú. Mùsùlùmí kan wá ń sọ fún wa pé ìhàn à ń kà ní àbòsí. Àwa ló yá ka àyà yẹn kó tú. Ó dẹ̀ ká, ó yá tú. Ó wá ní ẹ̀ ń kà ní kàbòsí. A ní àti gbọ́. Ó ní àkà ní kàbòsí. Ìwọ ti wá kà, ìwọ wá tú. Ó ní ẹ̀ ń ṣàbòsí. Ẹ dákun, sáré ti ní problem. Ó là ń ṣàbòsí. Àwa ní kò kà á, ó kó tú, ó wá di wàhálà. So Mr. Sanusi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa respect ara wa. Ẹ now, ẹ wá lọ sí question Mr. Àkọ́bí, kẹ́ ẹ dá wọn lóhùn question wọn.
Ẹ̀yà, kí ni question yẹn again?
Now, ń tẹ̀ka yẹn, ẹ tún fún wa ní Yorùbá lédè tí gbogbo wa jọ gbọ́.
Ní chapter verse wo lẹ́ni kí n kà kí n tún ní Yorùbá?
Ń tẹ̀sẹ̀ kà tán sí náà ni.
Quran chapter 3 verse 62 tẹ̀sẹ̀ kà tán sí ní Yorùbá.
Okay. Okay.
Tó bá jẹ́ fóònù lẹ ti fẹ́ lọ kà, Mr. Sanusi, kò lè work o, because ẹ ti go off by.
Ṣé wọ́n ti kà ní Arabic, wọ́n tún sí Yorùbá ni now?
Mo fẹ́ open Quran ní fóònù lórí fóònù mi ni.
Ẹ bá ṣí lórí fóònù yín, kò lè work because we will not hear you. That's what I am saying.
Okay, Alright. Ó yá, ẹ máa ṣe ń gbọ́ mi báyìí?
À ń gbọ́.
Yes, we can hear you now.
Mo ń ṣí Quran ní o, gbàtẹ́ ní kí n má wọlé fóònù, mo ń ṣí Quran ní o.
Ẹ mọ̀ ẹ bá ṣe lórí fóònù náà yẹn, ẹ máa go blank, but ẹ bá ṣí the normal hard copy, then we can hear you better.
Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí.
Yeah, ó ti yé mi, ó ti yé mi. Now, mo Quran mo try láti ṣe kí n get verse yẹn àti chapter táwa.
Quran chapter 3 verse 62.
61, 61 àbí?
62, 62.
62.
62 ni ẹ, ok.
Bẹ́ẹ̀ni. Ẹ ó dàn.
Ẹ̀yin tí a bá sẹ́wọ̀n wá for the first time, ẹ lè máa follow page, àbí?
Ẹ mọ̀ pé ṣé ń gbọ́ mi?
Yes.
Mistake tí tá a máa ṣe ni pé èèyàn ka Arabic, kò ní kí ẹ lè tu Arabic àbí tí máa ṣe wo mí ní ẹ̀.
Okay, please
So there's translation in my
Ẹ tí kétumọ̀ nìyẹn.
Please do.
Ẹ tí kétumọ̀ nìyẹn.
No, mo lè mo lè Arabic kí má lè translate
Ẹ kétumọ̀ lẹ́la
Ẹ tí kétumọ̀, ẹ má sọ pé lè gbọ́ Arabic, ẹ má lè translate, ẹ tí kétumọ̀.
Báwo lẹ ṣe wá fẹ́ defend nǹkan tí ẹ̀ ń ké, tẹ̀ ń kà, tí ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀? How can you defend that?
Ìyàtọ̀ wà nínú ṣé ń gbọ́ mi?
No, if I understand English now, it will be easy for me láti lè translate sí Yorùbá fún ẹni tí mo bá ń ka English fún. So tí n bá kàn ka English, tèmi gan tí mò ń kà, tí mo mọ̀ túmọ̀ ẹ̀ ní Yorùbá, that means I don't know what I'm doing.
Ṣé mọ̀ pé English yàtọ̀ sí Arabic?
Kò sí yàtọ̀ èdè.
Ẹ tí kétumọ̀.
Language is language. Don't give me that.
Ẹ tí kétumọ̀.
English òun ṣe èdè bàbá mi, mo learn ẹ̀ ni. I learn English.
Mr. Sanusi,
Bí mo dẹ̀ ṣe learn ẹ̀ náà ló kọ́ mi nítumọ̀ náà sọ ohun tó jẹ́ fún mi. Ẹ̀yin correct ẹnìkan sì pé ó ń pe cup ní cap. So how did you know that ìgbà tẹ́ mọ̀ túmọ̀ ẹ̀?
Ẹ ṣe.
Because I learnt the Arabic very well, but the translation mi ti good at.
Ẹ tí kétumọ̀. Ẹ tí kétumọ̀, ẹ tí mọ̀ túmọ̀ àyà yẹn, ẹ dẹ̀ ti ń
My dear brother, you see where you are going now. Ṣé ti rí ibi tí mò ń lọ sí?
Mr. Sanusi, how do we believe what you read in Arabic? Now, how do we that don't understand Arabic?
Ibi tí mo wá ń lọ nìyẹn. Èmi ti rí, mo ti gbọ́ nípa ìwó imam tó ń ka Arabic tí ọmọ Arabic dẹ̀ sọ fún wípé èdè àwọn kọ́ ló ń kà yẹn, wípé nǹkan nonsense ni tó sọ lẹ́nu.
How you believe is when we translate what I read to you. And that's what I'm trying to do now.
Exactly. Mo lè sọ pé ìpìlẹ̀ yìí náà sọ Yeah, mo lè sọ nípa nǹkan tẹ́ kà
Ó dẹ̀ ti ń kọ́ àwọn èèyàn for many years.
Mi gbọ́
tán sí.
Definitely, Mr. Sanusi, calm down. Definitely, kí ni example tẹ lọ́dọ̀ rẹ̀ kan kódà pé kẹ́ ẹ pé cup ká wá pé cap. Definitely, ẹ̀ ń parọ́ ni o, torí pé ẹ̀ tí ìmọ̀ túmọ̀ nǹkan tí màá yẹ kà. Ẹ̀ tí ìmọ̀ parọ́.
No, mi parọ́. Mi parọ́.
Torí pé ẹ̀ mọ̀ túmọ̀ àyà yẹn náà, ẹ kọ̀ ká lọ́la bí kìíní ẹ̀ túmọ̀.
Mi mọ̀ túmọ̀ àyà, bọ̀ mo mọ nǹkan tó kà.
Ok, ẹ mọ̀ nǹkan tí wọ́n kà l'Arabic, bọ̀ ìtumọ̀ ẹ̀ lédè Yorùbá, lédè tẹ́ gbọ́, ẹ̀ tí mọ̀.
Wọ́n túmọ̀ nǹkan tí mo kà. Wọ́n tún sí Yorùbá fún àǹtí
Ó yẹ tú, ó yẹ tú tí wọ́n kà yẹn. Ó yẹ tó máa ṣẹlẹ̀.
Ó yá, ẹ lọ tu, ẹ lọ tu, ẹ má
Pastor Afis, Mr. Sanusi, tó bá kí lóòótọ́ lẹ ti ké túmọ̀, ẹ pa kúrò àwọn yìí dé. Pastor Afis, ó yà ìyẹn mọ́ kárábì kan tù.
Mo ní learner ṣe mo jẹ́ nínú ìtumọ̀ Arabic.
Ọ̀gá, ẹ mọ̀ wọ́n yìí, ẹ mọ̀ tú eléyìí, ẹ mọ̀ wọ́n yìí, ẹ máa lẹ́ni bínú lálẹ́. Ó yá, àwọn Pastor Afis, ó yẹ tú, ó yẹ kákẹ́ tú.
Pastor Sanusi, ṣé ẹ lè bá wa Pastor
Iná asaláwa. Ó yá, bá mi tú yẹn.
Ẹ jọ, ẹ jẹ́ ká máa tú, ẹ jẹ́ kí Mr. Sanusi máa tún nǹkan tí Pastor Afis sọ, ẹ jẹ́ mọ́ bínú. Ó yá.
Iná asaláwa. Ó yá, tú yẹn.
Inna aza
Láwa.
Inna aza lawuwa.
Ẹ̀hẹ́, ó yá, ẹ tú.
Ṣé lédè Yorùbá àbí?
Yes.
Tú sí Yorùbá fún wa. Gbọ́dọ̀ jẹ́ English náà, gbọ́dọ̀ jẹ́ English náà tú.
Ẹ sọ pé sorry fún Pastor Afis. Ẹ sọ pé sorry fún Pastor Afis.
Sorry, mo ń bọ̀.
Ẹ lọ wo nínú ìwé ni, ẹ sọ sorry fún Pastor Afis. Àbí kí n drop yín, ẹ mú kọ́nu méjèèjì. Ẹ sọ sorry fún wọn àbí kí n drop yín, ẹ mú kọ́nu méjèèjì.
Mr. Sanusi, do the
Ok, kí ni reason fi kí n sọ sorry fún wọn?
Ẹ sọ sorry fún wọn.
Láti máa sọ fún ẹ pé wọn ò mọ nǹkan tí wọ́n ń kà nígbà tó pẹ̀yìn gangan lẹ̀ mọ́, ẹ sọ sorry fún wọn.
Okay, sorry, Mr. Afeez, mo ti sọ sorry.
Thank you, Mr.
Ó better.
Sanusi. I love
God bless you, Mr. Sanusi. Àwọn náà appreciate yín fún nǹkan tẹ̀ mo tẹ ẹ jẹ́ ń tẹ gift fún yín.
God bless.
Ẹ ṣeun.
Nígbà tí ẹ fẹ́ follow wọn báyìí.
Èmi gan mo ti follow wọn.
Now, Mr. Sanusi, ibi tẹ́mi wá ń lọ nìyí. Now, Quran came over 600 years, right, after the crucifixion and resurrection of Jesus Christ. Now, Ọlọ́run dẹ̀ ti pè rẹ̀ ní Ọlọ́run, ó ti pè rẹ̀ ní èmi ni, ó ti pè rẹ̀ ní Jehovah. Before that.
Mo fẹ́ ní kí n ṣíbi tọ́lọ̀ ti sọ tó tún pé lọ́lọ́ ní Quran ni.
Sùúrù.
Ṣé àlọ́ síbẹ̀ mọ́ ni?
Ẹ gbàtà ní kẹ́ ẹ tú tẹ́ẹ̀dẹ̀ rí tún kọ́ sí. Èmi fẹ́ ṣàlàyé fún yín ni, ẹgbẹ́ ẹ farabalẹ̀.
Ọ̀tọ̀ nìkan tá à ń lọ́wọ́.
Èmi fẹ́ ṣàlàyé fún yín ni. Ó ṣeé ṣe kí Allah pè rẹ̀ ní Ọlọ́run kó yá orúkọ yẹn lò to deceive people. You understand?
Okay.
Ibi tó ti yẹ ká yára wa lọ́gbọ́n nìyẹn, because orúkọ yẹn have been in existence before kó tó di pé òun wá sáyé àbí a mọ̀ anything nípa Al-Quran tí à ń sọ yìí. Now, a dẹ̀ tún rí ẹni sùúrù, a dẹ̀ tún rí nípa gbogbo àwọn story tó wà nínú ẹ̀, nípa gbogbo àwọn story lára àwọn tó wà nínú ẹ̀ Bíbélì láti kọ́ lára àwọn tó wà.
Orúkọ wo lẹ ló ti wà in existence, sir?
So, èwo la fẹ́ gbà kó jẹ́ genuine?
Ẹ jẹ́ ká máa power tap o.
Ṣé tó dé last yẹn ni àbí tó ti wà in existence, tó ti wà ẹ̀yin náà fọgbọ́n orí gbé?
Ẹ jẹ́ ká power tap o.
Ẹ̀yin tí ń jẹ́ Sànúsí sìn, ẹni sùúrù o, ẹ̀ tí ń jẹ́ Sànúsí sìn, ẹ̀yin lẹ́dẹ̀ create orúkọ yẹn fúnra yín, ẹ ti ń jẹ tipẹ́tipẹ́tipẹ́.
Okay now.
Ẹnìkan wá dé, ó wá sọ pé òun jẹ́ Sànúsí yẹn, pé but òun superior yín. How would that sound to you? But òun superior yín.
Okay.
So now, ohun tẹ́mi try láti wá prove, tẹ́mi try láti jẹ́ kó yé yín sí ni wípé Ọlọ́run fún wa ní brain láti analyse nǹkan.
Ẹ jẹ́ máa bá wa power tap o.
Ọlọ́run fún wa ní brain, and tẹ́ bá dẹ̀ wo story yìí, story Abraham ó wà nínú Quran yìí, ti Mose ó wà ńbẹ̀, and these are Israelites, these are Jews tí Quran sọ pé kí wọ́n máa pa. Ṣé ó ṣeé ṣe kí Ọlọ́run kó contradict rẹ̀ tó bá jẹ́ pé Ọlọ́run kan náà yẹn náà ni o tó bá Abraham sọ̀rọ̀ o, ló padà wá bá Mohammed sọ̀rọ̀ o? Ṣó ṣeé ṣe kọ́lọ́run yẹn wá contradict rẹ̀? Ṣó ṣeé ṣe kọ́lọ́run yẹn wá contradict nígbà tó sọ pé òun wá láti wá gba aráyé là ni?
Ṣe fẹ́ kí n dáhùn question yín, sir?
Kọ́lọ́run yẹn contradict rẹ̀?
Ṣe fẹ́ kí n dáhùn question yín, sir?
Ẹ dáhùn.
Ṣe rí, Ọlọ́run ò lè ever contradict rẹ̀.
Thank you.
Ìdí ni pé ọ̀rọ̀ Ọlọ́run, ọba elétò ni, tó yẹ pé is working in his transition stage. Ó dàbí ìgbà tó bí ọmọ ni, tọmọ yẹn wá tó wá di pé ó dé stage tó ń rá, tó wá di pé ó dé stage tó ń rìn, tó wá fi di pé ó dé stage tó ń ọmọ ọ̀tún yàtọ̀ sósì. Ọlọ́run ọba tó dá Abraham, òun ló dá Jesus Christ. Àwa mùsùlùmí àgbà fún Jesus Christ to the core. Ọlọ́run yìí náà ló sì dá Ibrahim tó jẹ́ Abraham. Ṣé ń gbọ́ mi? Tó jẹ́ Abraham.
Ẹ jẹ́ bá wa power tap o, ẹ bá wa power tap o, kí ni ìfẹ́ máa skip o?
Ká máa lo Ká máa lo Allah in place of Ọlọ́run fáwọn tó bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn, tó sì mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ jọ. Ẹ bá power tap, kí ni ìfẹ́ máa skip? Ẹ jọ.
Ẹni tó bá sọ pé Ọlọ́run, á mọ̀ pé Allah ló rí fàṣìn. Ẹni tó bá sọ fún wa pé Elédùmarè, tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé Elédùmarè yìí, kí ni ìtumọ̀ rẹ̀? Tó wá jẹ́ kó yà pé ah, ìtumọ̀ rẹ̀ ni pé ọba tó dá gbogbo ayé àti tó ń bẹ nínú ẹ̀, a mọ̀ pé Ọlọ́run lẹ́yìn rí fàṣì. Èdè kò ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tó ń jẹ́ Ọlọ́run. Ṣé ń gbọ́ mi? Èdè kò ní nǹkan tó ṣe pẹ̀lú pé believe pé Ọlọ́run lélẹ́yìí. Òpin ìgbàgbọ́ láyé òun ni kí ẹ̀ kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run wà, which is the creator. Ó wá ìtumọ̀ tí ọba wa fẹ́ fún lédè rẹ̀.
Mr. Sanusi, ẹ sọ nǹkan tí mo disagree pẹ̀lú yín o.
Ok, èwo tí mo sọ tó
Language pé ẹ̀yin mùsùlùmí gbà fún Jésù to the core, mo disagree o.
Àgbà fún.
Language pé ẹ̀yin mùsùlùmí gbà.
Fún Jésù to the core, mo disagree.
Tẹ ẹ bá gbà fún ẹ gbà pé ọmọ Ọlọ́run ni ẹ dẹ́ gbà pé òun ló wá gba aráyé là.
A gbà fún àfẹni tí ò bá ṣe mùsùlùmí ló yà.
Ṣé ẹ gbà pé Jésù ló wá gbà yín là, pé ó wá kú torí tiyín?
Jésù ó ṣe kú torí tiwa. Jésù wáyé láti
Ẹ gbà fún nìyẹn.
Ẹ sà.
Jésù wáyé, ó wá jíṣẹ́ tọ́lọ́run rẹ̀ ni, ó dẹ̀ padà.
Ọ̀gá Mr.
Ẹ gbà fún nìyẹn.
Sanusi, Mr. Sanusi, Mr. Sanusi, Mr.
Ah, irọ́.
Sanusi, ẹ ṣe sùúrù.
Àtẹ̀tí ibi tí mò ń bá ibi tẹ́mi ń lọ nìyẹn sìn wípé
Ẹ ṣe sùúrù.
Lọ yẹn wrong, ibi tẹ́ ń lọ yẹn wrong.
Mr. Sanusi, Mr.
Jésù wá gbà wá Okay.
Sanusi, ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Mo fẹ́ kẹ́ fara yín ka ibi tí Jésù ti sọ̀rọ̀, kẹ́ ẹ sọ pé ẹ gbà sí ọ̀rọ̀ yẹn. Ní tí mo yẹ sọ fún yín pé mo disagree o, mo ń bọ̀. Ẹ jẹ́ máa bá wa power tap o, torí network yẹn ó wà important, ẹ jọ̀ọ́. Ẹ wo Gospel of Mark yìí, according to the Mark, ẹ ka verse 45.
Nítorí ọmọ ènìyàn fúnra rẹ̀ kò wá kí mi ì good bí Yorùbá dáadáa.
Nítorí ọmọ ènìyàn fúnra rẹ̀ kò wá kí a bá máa ṣe ìránṣẹ́ fún un, bí kò sí láti máa ṣe ìránṣẹ́ fún ni àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹnu Jésù ló ti jáde. Ṣé ẹ gba ọ̀rọ̀ yìí gbọ́?
Exactly, mo gbọ́rọ̀ yìí gbọ́ in the sense that perspective tẹ́ bá fi wò ó.
Ṣé ẹ gba ọ̀rọ̀ yìí gbọ́ pé lóòótọ́ ni Jésù wá fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ èèyàn?
For Jésù ò lè tá bá wò logically, Jésù kìí ṣe dandan kí Jésù wá fi ẹ̀mí rẹ̀ rà padà pẹ̀lú power tí Jésù ní.
Ọ̀gá, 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 ọ̀rọ̀ tí Jésù sọ yìí, ṣé ẹ gbà á gbọ́ ni mo béèrè.
Mo gbà á gbọ́, mo gbà á gbọ́ tó wáyé pé ọ̀rọ̀ tí Exactly, mo gbà á gbọ́.
Pé ó wá fẹ̀mí rẹ̀ ṣe ìràpadà fọ́pọ̀lọpọ̀ èèyàn.
For instance, mo gbà á gbọ́.
Ẹ gbàgbọ́ àbí?
Mo gbà á gbọ́. Ṣé kí n gbọ́ yẹn?
Now ẹ ṣe That's number one, that's number one.
Mo gbà á gbọ́. Okay.
Number two, ẹ wo ibi báyìí.
No one can come to the Father except through me.
Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ ọmọ ẹnìkejì rẹ kí o sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n mi fún yín pé ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn tó fi yín ré, ẹ súre fún àwọn tó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tó fi àrùn kan bá yín lò, tí wọ́n ń ṣe inúbíni sí yín. Mr. Sanusi, ẹ mú àyá Àlùkùránì tó ní kẹ́ ṣerú nǹkan tí Jésù sọ yìí fáwọn ọ̀tá yín, ẹ mú jáde tó bá pẹ́ lóòótọ́ lẹ gba Jésù gbọ́.
Of course, ó pọ̀ dáadáa. Mo gba verse yìí gbọ́. Ayé tó lẹ́ tọ́lọ̀ ti sọ bẹ́ẹ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ dáadáa ní Quran.
Ẹ fún wa níbi méjì.
Okay. Ṣe rí nǹkan tí
Tó ti ní tó ti ní ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn tó fi yín ré, ẹ súre fún àwọn tó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tó fi àrùn kan bá yín lò, tí wọ́n ṣe níbi sí yín. Ẹ fún wa ní Àlùkùránì tó ní ká ṣe bẹ́ẹ̀ fún àwọn ọ̀tá wa. Tẹ́ ẹ bá fún mi, má di mùsùlùmí lálẹ́.
Ó lè má wà the same context bẹ́ẹ̀ lè ṣe wá, but tá a bá wò logically, a máa rí pé it's the same meaning.
Ok, ó yẹ fún mi.
Alright.
Ó yá, tó ti ní ká fẹ́ràn ọ̀tá wa, ẹ mú jáde.
Mo bọ̀.
Ká bẹ̀rẹ̀ látòrí yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó lè má wà papọ̀ lẹ́ẹ̀kan náà pọ̀. Ibi tó ti ní ká fẹ́ràn ọ̀tá wa yẹn, ó yá, ẹ fún wa.
Òun náà mú wá.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi some minute o.
Okay sir. Ẹ̀yin tẹ́ bá ṣe ń wo live wa for the first time, please let's follow the page. God bless you.
Please tap, power tap. Thank you.
Alukuran chapter 3.
Verse kini?
Verse 70, verse 31.
Verse 31. Quran chapter 3 verse 31. Ó yá, ẹ kà. Quran 3 verse 31. Ó ní ká fẹ́ràn ọ̀tá wa. Ó yá, Quran chapter 3 verse 31.
Mo sọ fún yín pé ó lè mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni, but ó lè má jẹ́ same context. Ọlọ́run ní ó sọ fún ànábì lọ́lọ́run rí fẹ́ ọ̀rọ̀ yìí sí. Ọlọ́run jẹ́ kó máa yánu pé tó bá yẹ pé ló nífẹ̀ẹ́ mi, then tẹ̀lé mi, èmi náà máa nífẹ̀ẹ́ rẹ̀, máa sì forí ẹ̀ṣẹ̀ jẹ́. Mo ń bọ̀ mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni o. Ẹ wá lọ sí Quran chapter 3 verse
Ẹ sà ẹ má sọ bẹ́ẹ̀ wípé wọ́n ní kànáàbì sọ school wípé tí ó bá ṣe pé ẹ nífẹ̀ẹ́ Allah, ẹ tẹ̀lé mi. Yẹn pé Allah sọ Muhammadu pé kó sọ fáwọn èèyàn pé tó bá pẹ́ nífẹ̀ẹ́ Allah, ẹ tẹ̀lé mi, Allah yóò nífẹ̀ẹ́ yín, yóò sì fi orí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Allah sì jẹ́ ọlọ́pọ̀lọpọ̀ àforíjì, ọlọ́pọ̀lọpọ̀ àánú. Àní ibo ni Allah ti ní ẹ fẹ́ràn ọ̀tá yín, ẹ fẹ́ràn àwọn ọ̀tá yín, ẹ fẹ́ wọn ni mo béèrè tí Allah sọ pé fẹ́ pé ẹ fẹ́ àwọn ọ̀tá yín.
Ẹ̀yin ò ní ṣe pẹ̀lú neighbor yín. We are talking of how you relate with your neighbor. Ó ní Jésù sọ ń bẹ̀ yẹn.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé ọ̀tá ibo ta ló kí ló ń jọ̀tá? Bó lè ṣe fẹ́ ọ̀tá yín?
Ẹ̀yin ẹ̀ka Ó ní ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín.
Èèyàn tó gbógun tì í ló ń jọ̀tá.
Irú ogun wo?
Ọ̀gá, ẹ̀yin ẹ má worry, ẹ má ẹ tí wọ́n fà díríbù wa o. Àyà Kùránì tẹ́ ní ó ní ká fẹ́ràn ọ̀tá wa lẹ́fẹ́ fún wa o.
Òun náà mo fẹ́ kà fún yín yìí. Ẹ wá mo lè ẹ lọ sí chapter
Ó yẹ ẹ̀ka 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 time ń lọ.
Ó yá. Lọ wo stream yìí, TikTok yìí, YouTube yẹn, wọn lọ gbàgbé. Ó ti tán.
Kò tán o.
Pé ẹ̀yin kọ́ ni mò ń bá ẹnjìníà wí.
Ok.
Ó yá o, ẹ mọ̀ pẹ́.
Ẹ lọ sí, mo fẹ́ ṣe láti rántí verse yìí nù. Ẹ lọ sí chapter 3 verse 92.
Quran chapter 3 verse 92. Ó yá o ní.
Ẹ kà á.
Ẹ kò lè rí oore gbà àyàfi tí ẹ bá ná nínú ohun tí ẹ fẹ́. Ohunkóhun tí ẹ bá sì ná, dájúdájú Allah ní ìmọ̀ nípa rẹ̀. Ní tó wà mẹ́rin yẹn.
Kí ni context nǹkan tí ọ̀rọ̀ yẹn sọ?
Ẹ̀yin náà rí, ẹ̀yin náà sọ. Ó ní ẹ kò lè rí oore gbà àyàfi tí ẹ bá ná nínú ohun tí ẹ fẹ́. So ohunkóhun tí ẹ bá sì ná, dájúdájú Allah ní ìmọ̀ nípa rẹ̀.
So ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ọ̀tá àrí ọ̀rẹ́.
Kò correlate at all.
Ó yá. Sẹ́rí nǹkan tẹ̀ ń wò ń Google yẹn, kẹ́ tó sọ fún wa, ẹ kọ́kọ́ check ẹ̀ kẹ́ tó sọ fún wa. Bẹ́ẹ̀ sì ń ṣàṣẹ Google yẹn. Because mo ní bẹ́ẹ̀ ń ṣàṣẹ ẹ̀ ní àbí ẹ lọ
Ó lè jẹ́ chat
Mi search ẹ̀ Quran.
rí AI.
Mi ló AI, mi ló AI.
Evangelist, ẹ ní sùúrù, ẹ ní dùn ẹ ṣé níbi tèmi ń lọ pẹ̀lú question mi tèmi fi dẹ̀ fẹ́ kẹ́ ẹ understand ni wípé ní inú Bible, the book First John chapter 4 verse 1 and 2, ó kìlọ̀ fún àwọn onígbàgbọ́ ńbẹ̀ pé ó ní ká máa fi ẹ̀mí dán ẹ̀mí wò, nítorí pé ẹ̀mí èṣù gan máa ń fara hàn bí ọmọ Ọlọ́run, bí áńgẹ́lì Ọlọ́run láti bá wa sọ̀rọ̀. Ó ṣeé ṣe kí ẹni tó pe rẹ̀ ní Allah yẹn kó jẹ́ ẹ̀mí kẹ́mí kan ló ń bá Mọ̀mọ́dù sọ̀rọ̀.
Of course.
Tó dẹ̀ máa pe rẹ̀ ní Ọlọ́run.
Ẹ̀mí tó Ẹ̀mí tó fún ẹ̀mí tó fún Muhammadu.
Sọ̀rọ̀ mi yé yín báyìí? Nítorí pé Sọ wípé Ọlọ́run kì í contradict ara ẹ̀. Now, gbogbo ohun tí Ọlọ́run ti sọ sílẹ̀ over 600 years, ṣó wá lè yí padà torí ẹnìkan tàbí kó wá lóun sọ bẹ́ẹ̀ mọ́? Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́ ní gbogbo ọjọ́, ní gbogbo Ẹ̀hẹ́n.
Ọlọ́run ló ń jẹ́ láti gbà. Ok, ẹ lásà.
So ṣe rí ibi tí àwa wá fẹ́ kẹ́yìn kó pay attention sí nìyẹn.
Volume
Sọ̀rọ̀ mi yé máa yẹn. Ó ṣeé ṣe kẹ́ ẹ mú nínú ọ̀rọ̀ mi sìn, ó ṣeé ṣe kẹ́ ẹ mú nínú ọ̀rọ̀ evangelist, kẹ́ ẹ wá fi báwọn tó ti ń gbọ́ wa tẹ́lẹ̀ sọ̀rọ̀ pé à ókè o, báyìí ni àkọ́bí Jésù tún wí o, báyìí ni evangelist tún wí o, tó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ káwọn yẹn náà tẹ̀lé yín láti jẹ́ kí wọ́n follow ntẹ́yìn fẹ́ gbé kalẹ̀. Ọlọ́run kì í ṣe, God is not an author of confusion, and ìgbékalẹ̀ gbogbo àwọn tí Ọlọ́run rán wá kí Jésù tó wá parí iṣẹ́ yẹn ni wípé bí òun ṣe máa gba ènìyàn là. Inú Ọlọ́run ò dùn sẹ́nì kankan láti kú o. Kódà ó nínú Ọlọ́run ò dùn fún ẹlẹ́ṣẹ̀ kan, ó ní àjọyọ̀ wà lọ́run tí ẹlẹ́ṣẹ̀ kan bá ronú pìwàdà.
Onípàdà.
Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ti wá fi kọ́ wa nìyẹn. Kò sọ Sọ wípé téèyàn bá ti ṣẹ̀ sí ká dédé lù pa.
Fact.
Ó ní Jésù náà demonstrate example yẹn nígbà tí wọ́n lé obìnrin panṣágà kan lọ́dọ̀ ẹ̀.
Ọlọ́run tí wàá sọ pé téèyàn bá ti ṣe ká lù pa. Ọlọ́run kan náà la jọ ń sọ.
Kílẹ̀ no, àsọ Ọlọ́run kan náà.
Àìrọ̀, kò ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀
Àsọ Ọlọ́run
Kò yàtọ̀ síra wọn.
síra wọn gédégédé.
No, Mr. Sanusi.
Ẹ wo gbogbo àwọn nǹkan tí Kúránì kálẹ̀ pé táwọn èèyàn bá ṣe, ẹni tán máa gé lọ́wọ́, ẹni tán máa jù sínú náà, ẹni tán máa sun láàyè, ẹni tán máa ṣe. Ọlọ́run, that is not God.
Ibo lọ́lọ́run ti ní kó sùn láàyè?
Mr. Mr.
Òun ló sọ pé bẹ̀rẹ̀ fún yín.
Sanusi. Mr. Sanusi, Mr. Sanusi.
Muhammadu tó sọ pé tán bá gba àwọn Júù àbí Kírísítẹ́nì mú kán pa wọ́n kọ́.
Mr. Sanusi.
Níbo ló ti sọ yẹn, sà?
Ṣé wà pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú.
Ok. Kí Jésù tó, nígbà tí Jésù wà nínú ẹran ara, ó sọ àsọtẹ́lẹ̀ nípa ikú ẹ̀ ní John chapter 3. Ó ní bí Moses gbé ejò sókè, a kò lè sáláì má gbé ọmọ èèyàn sókè. Ẹ jẹ́ n bí ìbéèrè kan kí n máa bí lẹ́sẹsẹ kẹ́dẹ̀ má waste time. Á tó ọdún mélòó ló wà láàrin Jésù àti Muhammadu?
It's more than 600 years.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣé Muhammadu rí Jésù rí?
Muhammed ò rí Jésù rí. Lẹ́ran ara kò rí Jésù rí.
Spiritually gan, àlè sọ pé ó rí ìbọn àfẹ́ waste time wa lórí ibẹ̀ yẹn ni. 600 years ago, Jésù kú, wọ́n kàn má gbélébù, ó kú. Lẹ́yìn 600 years, Muhammadu sọ pé kò kú. Ṣé the same Ọlọ́run dẹ̀ ni ló rán àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni, the same Ọlọ́run. Ọlọ́run ni, kì í ṣe Ọlọ́run. Àwa Ọlọ́run yàtọ̀ sọ Ọlọ́run tẹ́ ẹ sọ yẹn.
Ọlọ́run. Ló rán àwọn méjèèjì.
Ọba tó ní ọ̀run lẹ́ ń rìn fà sí. Tá bá ní Ọlọ́run.
Ẹ sà. Ẹ calm down. Mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ kankan wà jẹ́ pé ó yẹ ká fàgùn bọ̀ tí a fẹ́ fàgùn. Jésù kú 600 years ago, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá jẹ́ pé Jésù ò kú, kí ló dé tí Allah fi dúró fún 600 years kó tó wá sọ pé Jésù ò kú?
Jésù Allah, ìgbà tí Jésù kú, before kí Muhammed tó dé, àwọn iṣẹ́ Jésù ń lọ, àbí iṣẹ́ Jésù ò lọ ni? Ó ń lọ, òun ni
Kí ló dé tí Allah fi dúró fún 600 years kó tó rán Muhammadu wá pé irọ́ ni o, Jésù ò kú, òun ọ̀pá?
600 sábà ń wò yìí bíi blink of an eye lórí lójú Ọlọ́run.
Mi ò sọ pé kò rí bẹ́ẹ̀ o. Kí ló dé tó dúró fún 600 years? Sábà pé èèyàn tó kú láti 600 years yẹn kò ń sèyàn wá.
Àwọn èèyàn sáré ni tó ní 600 years lẹ́yìn ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni, torí pé tó fi dúró ni pé torí pé ọba ètò lọ́lọ́run.
Ok, ọba ètò ní Ọlọ́run, àbí?
Ni Ọlọ́run.
Ló yí pé Jésù kú nígbà yẹn. Àyà Kùránì yẹn sọ pé ńgbà tí wọ́n ń tu àwọn translation kan àti Ibn Kathir gbé wá pé ẹlòmíì lànàbí Isa gbé àwòrán ẹ̀ wọ̀ tí wọ́n kàn má gbélébù tó wá dàbí Isa lójú wọn.
Ṣẹ́yìn believe pé Jesus lẹ̀kàn má gbélébù?
Mi ò bá yín jiyàn, sẹ́yìn gbàgbọ́ pé lóòótọ́ ẹlòmíì ni wọ́n kàn tí wọ́n rò pé Isa ni wọ́n kàn.
Isa kọ́ lẹ̀kàn má náà kọ́ òun kọ́ náà kàn má gbélébù. Mo believe, mo believe.
Ẹ believe, àbí? Kí lórúkọ ẹni tí wọ́n kàn yẹn? Kí lórúkọ ẹni tí wọ́n kàn yẹn?
Orúkọ ẹni tó kàn òun kọ́ ni issue bíi pé Jesus Christ kọ́ kàn má gbélébù.
Issue ni o. Issue ni.
Issue gidi.
Issue ni o.
A gbọ́dọ̀ mọ identity ẹni tí wọ́n fi rọ́pò Jésù.
Issue ni o. Àwọn èèyàn tí wọ́n pa yẹn.
Ibo wá ni Jésù sá lọ ńgbà tí wọn kàn má gbélébù?
Jésù sá lọ, Jésù àṣẹ lọ sókè ni.
Kí lórúkọ ẹni tí wọ́n pa?
Ascend lọ sókè.
Kí lórúkọ ẹni tí wọ́n pa?
Ọmọ ìyá ta ni ìyá ẹ̀? Ta ni bàbá ẹ̀?
Ìyẹn ti ẹ̀gún, ìyẹn ti ẹ̀gún. Kí lórúkọ ẹni tí wọ́n pa? Ǹjẹ́ ẹni tí wọ́n pa yẹn, ǹjẹ́ ẹni tó wọ́n pa yẹn sọ jíǹde lọ́jọ́ kẹta? Nǹkan méjì yẹn bá wa dáhùn. Kí lórúkọ ẹ̀? Ǹjẹ́ ńgbà tó wá kú só jíǹde lọ́jọ́ kẹta? Torí Jésù lòun ó jíǹde, sẹ́ni yẹn jíǹde?
Kí ló ẹ ó jíǹde bí báwo? Kò yé mi.
Tí ẹni Jésù sọ pé òun máa jíǹde ní ọjọ́ kẹta, tán bá pa òun, òun ó jíǹde lọ́jọ́ kẹta náà, wọ́n wá ní ẹlòmíì ni wọ́n gbé àwòrán Jésù ọba Ànábì Ìsá wọ̀ báyìí náà. Kí lorúkọ ẹni yẹn tí wọ́n gbé àwòrán Ànábì Ìsá wọ̀ tí wọ́n pa, àti pé tí ẹni yẹn padà jíǹde lọ́jọ́ kẹta?
Ẹnìkan kò jíǹde lọ́jọ́ kẹta.
Kí lorúkọ ẹni yẹn? Good.
Ok, mo fẹ́ bá yín wà déètì ní o.
Ẹ sáré wá, ẹ sáré wá.
Ẹ̀dẹ̀lẹ́ gba gbogbo ọ̀rọ̀ Jésù gbọ́.
Ah, mo gbàgbọ́.
Ẹ gbàgbọ́, àbáyé jìnnà.
Mo sọ fún àwọn Mo sọ fún àwọn ọ̀rọ̀ Bible.
Ẹ wà já, ẹ wà jáde.
Mo sọ
Ẹ wá orúkọ
Ẹ wá àdìsí yẹn jáde sà.
fún àwọn Bible contradiction wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ treat lẹ́yìn.
Ẹ má worry, ṣe bẹ́ẹ̀ Contradiction. Ẹ ṣeun gan sà, God bless you sà. Ẹ wá orúkọ ẹni yẹn jáde. Ó yá.
Ẹ lọ ẹ lọ ẹ wo Quran, Surat Anisa, verse 157.
Ok, àti ọ̀rọ̀ wọn tí wọ́n sọ wípé àwọn pa àlùmọ̀sí Isa Mọ́ríàmù òjíṣẹ́ Allah, wọn kò pa á, wọn kò sì kàn máa gbélébù, àmọ́ ajẹ́ kó rí bẹ́ẹ̀ lójú wọn ni. Àwọn tó ń sọ wọ́n wà nínú ìyapa, nínú iyèméjì, wọn kò sì ní ìmọ̀ àmọ̀dájú nípa rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. But àyà yẹn, nígbà táwọn English translation tu àti Ibn Kathir tu, ó ní Ànábì Isa ó ló gbé àwòrán ẹ̀ wọ ọmọ ẹ̀yìn ẹ̀ kan, pé ọmọ ẹ̀yìn òun ló kéré jù, pòun ni wọ́n pa. Kí lorúkọ ọmọ ẹ̀yìn yẹn?
Sincerely speaking, ẹ jẹ́ kí n tún check ẹ jẹ́ kí n bá yín wó orúkọ mi ẹni tẹ́ ẹ̀ sọ yẹn. Ànábì Isa kọ́ náà.
Ṣe é lọ ṣiṣẹ́ lé lórí. Àwọn ò tí ì bá yín jiyàn pé nǹkan wọn pa bó nǹkan bọ̀, orúkọ ẹni tẹ́ ẹni wọ́n pa yẹn á nìdí ẹ̀.
Òun náà mo fẹ́ bá yín wà.
Ẹ̀hẹ́n, wá.
Ọlọ́run jẹ́ rí o.
Àmín o. God bless you. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe support fún wa, bó jẹ́ epo lẹ́yìn fẹ́ rà fún wa ni àbí kíní, ẹ lè bá fi sí OPay account yẹn. God bless you. Mo appreciate àwọn tó ti ṣe. Kò sí kan méjì tá a ṣe ń ṣe náà torí káwọn èèyàn lè gbọ́ ọ̀rọ̀ òótọ́ ni. Ẹ jẹ́ fún yín láwọn ìwé tẹ́ lè kà, kẹ́ wò ó dáadáa. Ẹ ka àdìsí sọ, ẹ ka àdìsí, ẹ ka àtọ̀bárí, ẹ ka Ibn Ishaq, ẹ ka Kitab Atabakat, ẹ ka gbogbo ẹ. Tẹ́ ẹ bá rí orúkọ ẹni yẹn, má di mùsùlùmí.
Ok. Ṣe rí orúkọ ẹni yẹn gẹ́gẹ́ ní issue tí yín báyà bí?
Ẹ orúkọ ẹni yẹn ni ẹ bẹ́ẹ̀ tí ni wọn pa Isa, wọn kàn má gbélébú, ẹni tí wọ́n wá fi replace ẹ̀yà á nídìí orúkọ ẹ̀.
Ok, alright, inshallah màá bá yín wórúkọ ẹ̀, màá dẹ̀ wá root ẹ̀ fún yín pẹ̀lú gbọ́dọ̀. Torí pé kí ni ṣe rí debate ó ní ṣe pẹ̀lú ìmọ̀.
Ẹ̀sà ìmọ̀ yẹn náà lánìí kẹ́ wá báyìí, a nídìí orúkọ ẹni yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run, màá bá yín wá.
Ṣé lálẹ́ ìyàbẹ́ padà wá ń jọ mi?
Àálẹ́ yìí, ṣe mọ̀ pé kì í ṣe pé nǹkan tí yẹn ń múra. Ṣe rí bẹ́tò ẹ ṣe ń lọ, ara mi ń bù máa sọ ló jẹ́ kí n join.
Hùù, ara tí a lè máa ń bù mọ́ sọ tákàdìbù náà bá máa ọmọ ìkéde sọ́wọ́ lọ́dọ̀ tiẹ̀.
Ẹ má máa refer sákàdìp torí pé kí ni èèyàn lákàdìpù.
Èmi ṣe àǹjọ̀nú lèmi ni.
Islam pẹ̀lú èèyàn ẹ̀yin náà sìn, ṣe rí mi lè judge Christianity through ẹ̀yìn tí mo tàjọ sọ̀rọ̀ yìí. Torí pé
Ṣé nǹkan tó ń ṣe yẹn, ṣé Islam support nǹkan tó ń ṣe yẹn?
Nǹkan tó ń ṣe, Islam jẹ́ kó yá pé lakum dinukum waliya din, ẹ̀sìn tí ká ṣe tiwa.
Irọ́ ni. Irọ́ nìyẹn. Sura 9 verse 29, ó takò àyà yẹn.
Ok, kí ni súra yẹn, kí láyà yẹn sọ?
Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allah àtòjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀ nínú àwọn onítìrà.
Ṣé wàá mọ, ṣe mọ̀ pé ẹ jẹ́ kí n la kí n jẹ́ kí nìkan yé yín. Ṣé ẹ gbọ́ mi? Ṣé mọ̀ pé ìyàtọ̀ wà nínú onígbàgbọ́ àtàláìgbàgbọ́? Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì?
Èkó ẹ̀yin ní kẹ́ ẹ̀ ṣàlàyé.
Now, ìyàtọ̀ tó wà nínú aláìgbàgbọ́ àti onígbàgbọ́ ni pé onígbàgbọ́ òun lẹni tó believe pé Ọlọ́run wà, Ọlọ́run ló sì dá gbogbo nǹkan tí ó wà láyé. Òun ni òun tó láàyè, òun lọ́ba tó mọ nǹkan tẹ́nì kò mọ̀, òun lọ́ba tí ń pani láṣẹ pé ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ẹ bá ń pè lónígbàgbọ́ nù. Tó bá ń sọ pé onígbàgbọ́, disbelief, ẹni tó gbàgbọ́ òun lẹni tó mọ̀ pọ́lọ́run wà, ẹni tó bá dẹ̀ mọ̀ pọ́lọ́run wà kò lè gbà sọ.
Irọ́ o, àyà yẹn sọ pé Àyà yẹn ti là á pé nínú àwọn onítìrà, alilu kitab, nínú àwọn onítìrà, àwọn onítìrà Jew and Christian náà. No, Yahudi àti Nasara làwọn onítìrà náà.
Exactly. Ṣé wàá mọ̀ pé nínú àwọn onítìrà, gbogbo àwọn onítìrà kò lè gbàgbọ́.
Ẹ̀sà, ó ní ẹgbẹ́gun ẹ̀sà, àyà yẹn ò discriminate.
yẹn ò sọ bẹ́ẹ̀ o. Bóyá kẹ́ ẹ kọ́kọ́ ka àyà yẹn náà kẹ́ tó máa conclude. Ẹ̀sìn Islam ò kì í ṣe àkúndínkùn wàlìyẹ̀dín o.
Ah, bó ṣe jẹ́ nìyẹn.
Sọ̀hí Bukhari sọ tó Sọ̀hí Bukhari 25 takò nǹkan tẹ́ sọ yẹn.
Lakum dinukum waliya
Ìgbà tí Muhammadu ò tí ì ní àwọn èèyàn tó pọ̀, òun ni àyà yẹn wúlò. Ìgbà tó padà ní àwọn èèyàn tó pọ̀, àyà yẹn ò wúlò mọ́.
Ok, kò wúlò.
Ṣé pé No, ṣé Kùránì sọ fún yín pé a máa abrogate ní tá a bá parẹ́ tàbí tá a bá yọ kúrò tàbí tá a bá jẹ́ kẹ́ ẹ gbàgbé?
Bẹ́ẹ̀ ṣe rò ó.
Ṣé Kùránì sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀?
Nǹkan tá a bá jẹ́ kò ṣe rí ọ̀rọ̀ Quran.
Ṣé àlà máa abrogate àbálà kì í abrogate?
Ṣe rí, mi lè dáhùn question, ìdí ni pé
Ẹ gbọ́dọ̀ dáhùn torí àyà wà tẹ́ bá ní kò sí àlà ò kì í ṣe o.
Ó ó dá.
Ṣé àlà máa abrogate àyà àbí kò abrogate?
Ṣe rí, evangelist, bẹ́ẹ̀ bá ṣe ojú tẹ bá fi ok, ó dá.
Ṣé ó máa abrogate àbí kì í abrogate?
Bẹ́ẹ̀ bá ṣe rò ó sí.
Ọ̀rọ̀ mi bá ṣe rò sí kọ́, Kùránì wà nílẹ̀, tẹ́ bá ní kì í abrogate.
Ẹ Kùránì wà nílẹ̀, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ yé sí.
Kùránì sọ wípé àlà máa abrogate ọ̀rọ̀ ẹ̀, ó máa ń yọ kúrò, a sì máa ń jẹ́ kán gbàgbé.
Bẹ́ẹ̀ bá ṣe gbọ́ sí.
Kò ń ṣe bàbá ṣe gbọ́, ó wà nínú Kùránì àbí kò sí ń bẹ̀?
Tó bá wà nínú Kùránì, ó níbi tọ́rọ̀ tí ń bọ̀ o.
A sọ pé kò ní so àyà wípé ẹ̀sìn tí ní tí yẹn ó àlà ti abrogate ẹ̀ nígbà tó ti sọ wípé kí Muhammadu lọ gbógun tàwọn Jew and Christian torí pé wọ́n ṣe Islam.
Àṣẹ rí, that is nǹkan tí mo fi jẹ́ kó yẹ ni pé nǹkan tí mo fi jẹ́ kó máa yẹ ni pé Quran ó ní ìdàgbọ́ yé. Ṣe rí gbogbo tá à ń ṣe yìí, ẹ fún mi ní 2 seconds, mo fọ́nrán bẹ̀yìn. Ṣe rí gbogbo tá à ń ṣe yìí, to God who made us, a sì nífẹ̀ẹ́ Ọlọ́run ni. Torí pé kí ni Ọlọ́run táwọn yẹn kò ṣe gbìjà.
Mr. Sanusi Mr. Sanusi, ẹ má sọ language wọ́n máa ń gbèjà Ọlọ́run, ẹ má sọ language wọ́n máa ń gbèjà Allah, ẹ má sọ. Ṣé language tẹ́ ń sọ wípé a nílò àgbọ́yé, bó o lẹ́sẹ̀ mọ̀ pé mi ìgbọ́ àyà yẹn yé kí n tó wá sọ́ta? Mò ń bọ̀, ẹ jẹ́ ń sọ yín nǹkan kan. Ẹ jẹ́ mo fẹ́ fi nǹkan kan hàn yín. Ẹ má bínú o. Ẹnjìnà, ẹ kó bẹ́ẹ̀. Ok, ẹ ń sùn, ẹ ti sùn. Mo ń bọ̀, ẹ má bínú. Ẹ bá ń gbé kíní ẹ̀ sókè eléyìí, ẹ bá ń dá padà sókè. Mo fẹ́ fi nǹkan kan hàn yín ni. Ẹ bá ń dá yẹn padà sókè. Tẹ bá ti fi síbẹ̀ kẹ́ kúrò. Kí ló wà níwájú mi? Yàtọ̀ sí Bíbélì, kí làwọn kan tó wà níwájú mi?
Quran ni tafsir.
Eléyìí ńkọ́?
Tafsir náà ni Sunna And Nasar.
Hadith. Hadith. Ibi ńkọ́? Kí ló wà níbí?
Quran mo wò yìí.
Ẹ wo bíbà yìí.
Ok.
Kí ló pọ̀ jù ní bíbà yìí? Àwọn òwe wo ló pọ̀ jù níbà yìí?
Ṣe rí kí Quran pọ̀ bẹ́ẹ̀ kọ́ la nílò.
Ẹ sà Ẹ dá mi lóòkan tí mo béèrè. Àwọn òwe wo ló pọ̀ jù níbà yìí?
Quran lè bẹ gẹ́gẹ́ bí mo ṣe wo yìí, mo ń rí rírì Quran.
Tẹ̀sírì ló wà níbí, àdìtì Bukhari ni, Suna Anasa àti Ibn Majah ló wà níbí, tẹ̀sírì kan náà wà níbẹ̀ yẹn, another àdìtì tún wà níbí. N tí mo fẹ́ mú jáde ni wípé ṣe rí, mo ti ka tẹ̀sírì àyà tí mo mú wá fún yẹn, mo ti gbọ́ yé, mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ̀ ní títa Muhammadu ṣe gbógun lọ jà wọ́n. So kẹ́ tó máa sọ wípé ó yẹ ká gbọ́ yé, ẹ kọ́kọ́ béèrè wá wípé sẹ́mi gẹ́gẹ́ gbọ́ àyà yé.
Ok, ó dà, kí ni reason tí Muhammad fi ní kán gbógun lọ jà wọ́n?
Ẹ ṣe kò ń ṣe pé wọ́n ṣe Muhammadu àtọ̀. Tẹ̀sírì ní kẹtìrì wà wájú mi, kò ń ṣe pé wọ́n ṣe. Ìgbà tí Muhammadu lọ bá àwọn aláìgbàgbọ́ jà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí ní di mùsùlùmí, ló wá sọ pé àálà tún fóun ní revelation kóun lọ bá àwọn Jew and Christian jà. Muhammadu dẹ̀ háyà àwọn 30,000 sójà ní Arab Peninsula láti lọ bá wọn jà láì ṣe pé wọ́n ṣe Muhammadu. Ṣé kí n gbé tẹ̀síìrì jáde kẹfà yín kà?
Muhammad hire 30,000 soldier
Yes.
láti lọ bá àwọn tani jà?
Láti lọ bá àwọn Jew àti Christian jà láì ṣe pé wọ́n gbógun tì. Ṣé kí n gbé tẹ̀síìrì jáde kẹfà yín kà?
Ṣe rí, evangelist.
Ẹ má wọlé, ẹ jẹ́ n gbé tẹ̀síìrì jáde. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n gbé tẹ̀síìrì jáde.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ ilé òkè sọ̀rọ̀ orí a tí n bá kọ́ tiẹ̀ ní àyà ní live program mi, kì í ṣe first time tí mo ṣe rí nìyẹn. Mo ti kà á, mo ti mọ nǹkan tó wà bẹ́ẹ̀, mo ti ṣe mi kì í sùn sẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń join wa. Mo ní mi kì í sùn lóru, mo máa ń busy gan. Yìí tí mo sì mọ̀ ń kà ní volume 7 lélẹ̀. Ẹ jẹ́ kí n sáré mú volume 4 and kìíní bíbá.
Ẹ̀ka tí wọ́n ti ní, ok.
Ẹ mo fẹ́ sí ni mo lọ mú eléyìí tí ò sí bí, so mo ní láti lọ mú sí bíbá. Òun gan ni mo ti fi red sí. Ẹ jẹ́ kí ẹ má bínú ẹ̀yìn, mo fẹ́ bend fóònù yẹn so that wọ́n á lè rí lọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí 29: Fight against those who believe not in Allah, not in the last day, nor forbid that which Allah has forbidden by Allah and His Messenger, and who acknowledge not the religion of truth among the people of the scripture. This honorable ayah was revealed.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ compare nǹkan tẹ́yìn gan kà fúnra yín. Ẹ jọ, mo fọlọ́ bẹ̀, ẹ compare.
Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn.
No, ẹ má
Ọ̀gá, calm down.
Ok.
Ọ̀gá, calm down. Fight against those who believe not in Allah. Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah, not in the last day, àti ọjọ́ ìkẹyìn, not forbid what which Allah has been forbidden by Allah and his messenger, tí wọn kò ṣe é ní èèwọ̀ ohun tí Allah àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, and those who acknowledge not the religion of truth, àti àwọn tí kò sí ẹ̀sìn òdodo, ẹ̀sìn Islam ni wọ́n sọ bí.
Ẹ má, ok.
Ọ̀gá, calm down. Among the people of the scripture, nínú àwọn onítìrà. Ẹ wá wo tẹ̀sírì, ó ní this honourable ayah was revealed with the order to fight the people of the book. After the pagan were defeated, the people enter Allah religion in large number, and the Arabian Peninsula was secured under the Muslim control. Allah commanded his messenger to fight the people of the scripture, Jews and Christians, on the ninth year of Hijrah, and he prepared his army to fight the Roman and call the people to jihad, announcing his intent and destination. The messenger sent his intent to various Arabs around Al-Medina to gather force, and he collected an army of 30,000. Ó yá, kí lẹ fẹ́ wí?
Lórí nǹkan tẹ́ kà yá, àbí?
Ẹ.
Ẹ wá padà sókè. Ẹ padà sókè.
Ok, mo padà síbẹ̀.
Fight against who believe not in Allah.
Ó yá.
Ẹ ṣe mọ̀ pé mo ti túmọ̀, mo ti differentiate ẹni tó ń pè ní olùgbàgbọ́ àti ẹni tí ò ní gbàgbọ́ fún yín.
Ọ̀gá, ẹ kà síwájú. Èmi sọ fún yín pé nínú àwọn onítìrà ni wọ́n ń bá wí, àwọn onítìrà ni wọ́n ń bá wí. Ẹ kà síwájú. Àwọn onítìrà dẹ̀ ni Jew and Christian. Àwọn Jew and Christian dẹ̀ ni wọ́n sọ fún wa mí báyìí. Sọ yẹ kà síwájú, bóyá ẹ fẹ́ fún àyà yìí ní different meaning. Ẹ kà síwájú.
Mi fún ní different meaning. Mo kẹ́ mo fẹ́ explain fún yín pé nínú àwọn onítìrà tó ń mí tó ń túmọ̀ sí náà ni pé àwọn tí ó gbàgbọ́ nínú àwọn onítìrà.
Tí wọ́n gbàgbọ́ nínú Allah.
Ẹ àwọn tí ó gbàgbọ́ nínú Allah, which is God. Àtàwọn tí ó gbàgbọ́ nínú ọjọ́ ìkẹyìn.
Never. Láyé. Irọ́ lẹ pa. Àwọn Jew and Christian gbàgbọ́ nínú Yahweh àti Jésù. Christian gbàgbọ́ nínú Jésù, but wọ́n gbàgbọ́ nínú Allah.
Allah.
Wọ́n gba Allah yẹn gbọ́ òun lọ́lọ́run.
Exactly.
Ohun tí wọ́n sọ nìyẹn.
Ṣe ti rí sí mo ṣe béèrè question tí mo béèrè lákọ̀ọ́kọ́ ń gbà yẹn sí? That is the reason I asked that question.
Evangelist.
Ṣé ọ̀rọ̀ sọ fún mi pé Ọlọ́run contradict rẹ̀ nígbà tí
Sir? Àbí?
Ọlọ́run contradict rẹ̀ o.
Jésù wáyé six hundred years tí wọ́n dẹ̀ ti ń sìn, tó dẹ̀ ti láwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ti ń tan ìyìn ẹni sùúrù, tí wọ́n dẹ̀ ti ń tan ìyìn rere yẹn káàkiri.
Ọlọ́run contradict rẹ̀. Ọlọ́run ever contradict rẹ̀. Evangelist, ṣe sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀.
Mr. Sanusi, calm down. Mr. Sanusi, calm down.
Mr. Sanusi, this is a logical question.
Àti ní kẹ́ ẹ ṣàlàyé lẹ́ẹ̀kan.
This is a logical question. Ẹni gbàgbọ́ nínú gbogbo tí Jésù sọ, ó dẹ̀ wáyé, ó lóun á kú fún gbogbo ènìyàn, ó láwọn ọmọ ẹ̀yìn, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ, wọ́n ti ń jẹ́yìn jíyìn rere. Now ẹnìkan wá dé 600 years after wípé òkè Allah kan lòun tún wá mú wá o, àwọn tí ò bá ti gba Allah yẹn gbọ́ kán máa pa wọ́n. So ṣé mo ṣe béèrè lọ́wọ́ yín, inú mi dẹ̀ dùn pé sọ pé Ọlọ́run kì í contradict rẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ni, why tó máa ní kán tó máa pa àwọn tó ń sin òun, àwọn tó gba òun gbọ́, àwọn tó gba ọmọ tó rán Láti wá kú fún wọn gbọ́, why tó máa ní kán máa bẹ̀ sí pa wọ́n? You yourself reason about it. Nǹkan tí wà láti sọ bí nìyẹn.
Sábà pé Ẹ ṣe àwọn people yìí ṣe ní àwọn Kírísítẹ́nì ìgbà yẹn understand pé Allah yìí kọ́ lọ́lọ́run ní wọ́n ṣe gbà lọ́wọ́ Muhammadu. Àwọn Júù náà dẹ̀ understand bẹ́ẹ̀. A ní mo ka Ọ̀tàbárí lọ́jọ́ kan, mo ti gbàgbé nọ́mbà yẹn. Nígbà tí àwọn èèyàn ń rí àwọn mùsùlùmí, wọ́n láwọn Kírísítẹ́nì kan tó di mùsùlùmí, wọ́n ní wọ́n dẹ̀ jáde pé ẹ̀sìn táwọn ti wá kò fi àyè fáwọn láti máa pààyàn ẹnìyà o. Ó ní àmọ́ ẹ̀sìn Islam yìí o, ó ní jàgídíjàgan rẹ̀ ti pọ̀ jù. Ǹjẹ́ mọ̀ pé àlè pa àwọn people yẹn ni? Inú Àtàbárí ló wà. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ kí n tú Àtàbárí yẹn kà kí n gbé wá. Àti Àtàbárí volume 19 lọ̀rọ̀ yẹn wà. So àwọn Jew and Christian wọ́n reject. Ok, tó bá sọ pé wọ́n reject ẹ̀, ẹ jẹ́ ká lọ sínú Sura 3 verse 61 àbí verse 61. Tó bá pé wọ́n reject ẹ̀, ẹ jẹ́ ká wò Sura 3 verse 61. Ó ní ǹjẹ́ nígbà náà ẹnikẹ́ni tó bá bá ọ ṣe ìfàǹfà nípa rẹ̀, nípa Ísá, lẹ́yìn ohun tí ó ti dé wá bá wọn nínú ìmọ̀, yá wípé ẹ wá kí á pe àwọn ọmọ wa àti àwọn ọmọ yín àti àwọn obìnrin wa àti àwọn obìnrin yín àti ẹ̀mí ara wa àti ẹ̀mí ara yín, lẹ́yìn náà kí á tọrọ ìgbéjìnà sí ìkẹ́ Allah lórí àwọn òpùrọ́. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá sọ wípé nǹkan tí Muhammadu ń gbà as revelation pé ó contradict tí àwọn mọ̀ nípa Jésù, pé kọ́kọ́ra wọn wá káwọn ṣépè fúnra wọn, ìtayà ẹ̀ sọ nìyẹn. Tó bá jẹ́ pé àwọn Kírísítẹ́nì ìgbà yẹn gbà pé tí Muhammadu sọ pé òótọ́ ni, kí ló dé tí wọ́n ní ká ṣépè fúnra wọn bí? Ni mo ṣe sọ fáwọn Kìrìsìtẹ́nì àkòyí náà ni pé báwọn ti ìgbà yẹn sọ pé láyéláyé àwọn ò gbà, àwa náà ò gbúdọ̀ gbà.
With this evidence, Mr. Sanusi, I believe this is the right time for you láti fàyè yín fún Jésù.
Mímí sì sọ fún yín pé mo ti I don't just sit down, mi kàn rà kí n kàn kó síbẹ̀. I read it. Mi kì í sàwọn afáyín tí ó jẹ́ pé wọ́n á kàn ká péjì kan táwọn àdénú kéwù tán máa kàrà mọ́.
No. Evangelist, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fọlọ́ọ̀bẹ yín.
Mò ń gbọ́.
Ṣe rí nǹkan tẹ́ kà yìí, ẹni wo bìlí ṣe rí mímọ ṣé àlàyé gangan ni issue ni àbí báwo? Torí pé Allah
Allah gangan ní sùn tèmi ni o. Allah kì í sọ Ọlọ́run lọ́dọ̀ tèmi o, Sátánì ni o.
Allah
Àní Sátánì ni Allah lọ́dọ̀ tèmi.
Evangelist.
Allah ni Sátánì sẹ́ẹ̀.
Arabic word ni tó signify pé ìtumọ̀ Allah Ọlọ́run.
Then what gave you the belief that that Arabic word signify Allah is God? What make you believe? See, convince us here.
Is the prophet
See, bro, you don't understand earlier on.
My dear brother, not even that. Ṣé bá ti bí wọ́n léèrè pé ṣọ́lọ́run lè contradict ààrẹ pẹ̀lú gbogbo ohun tí Allah sọ sílẹ̀?
Mọ̀ pé a ní pé kẹ́ túmọ̀ Arabic lẹ́ẹ̀kan yẹn. You said you don't understand it.
Ṣé kò ti contradict tí Ọlọ́run fẹ́, ìpinnu Ọlọ́run
So why are you now telling us?
Bíbélì was written in Hebrew, later translated to English, right?
Mr. Sanusi, Mr. Sanusi, I respect you this evening.
Ẹ jẹ́ máa tòwó èmi padà.
In all honesty, I respect you this morning, rather. You told us right now that Allah is an Arabic name for God. What make you, Mr. Sanusi, believe that Arabic meaning of Allah being God?
Is the word Is the word of go to Quran chapter Mumbo. Ẹ jọ̀ọ́, one minute. One minute.
Mr. Sanusi, do you know the confusion here that I understand here?
Chapter 28.
It's because, Mr. Sanusi, I wait. Do you know the confusion here? This your religion came with a language that is confusing.
It's not convincing.
Wait, Mr. Sanusi. Wait, Mr. Sanusi. I don't understand Arabic. You claim you understand Arabic, but cannot translate what you understand. Ṣé kò ti contradict àwọn báyìí?
Of course I can. Ó kò contradict. Of course, ẹ jẹ́ kí n fún yín ní an instance.
How, Mr.
Misha, ẹ jẹ́ kí n fún yín ní an instance. As a medical student, ṣe mọ̀ pé student ibẹ̀ ó jẹ́ kó yé wa pé olù ẹlẹ́kọ̀ọ́ ní ọmọ akẹ́kọ̀ọ́ ní ẹ̀ sì ń kẹ́kọ̀ọ́. So there are some words tó yẹ pé ó possible kẹ́ má lè comprehend àbí kẹ́ má lè ti máa mọ meaning ẹ̀ based on pé Ni.
Do you, if you are giving me instances of his story, ẹ fi ń wé religion tó ti wà over how many years ago?
Of course, because this religion was not brought with our language.
That's the confusion here, bro.
There is no confusion anywhere.
This is the confusion here.
That is not a confusion. Anything you want to know, you have to learn it.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun gan. Àdúgbò torí àti ńlànà ẹ̀ kò mo ti set gbogbo àwọn ìwé yẹn padà.
Ṣé ń gbọ́ mi sà?
So torí àkókò
Evangelist wa, kò sí confusion kankan bẹ́ẹ̀. Tẹ́ bá lọ sí Quran,
Mi ò máa bá yín jiyàn mọ́. Èmi ò máa bá yín jiyàn
Mr. Kalu,
tẹ́ bá lọ sí Quran
mọ́.
tẹ́ ẹ gbọ́ lálẹ́, ẹ ronú lé lórí, ẹ gbọ́, ẹ lọ sun oorun.
chapter 120, Ẹ gbọ́ nǹkan tọ́lọ́run sọ.
Ẹ farabalẹ̀.
Ó ní kúlù wà láwà, òun náà lọ lọ́hùn ibi tó sọ pé in the name of Allah, òun
Ọlọ́run ẹ má ṣẹ́rí, ẹ má máa sọ àwọn pé Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run kankan ò sọ̀rọ̀ nù Kùránì. Ìfẹ́ inú Muhammadu gbogbo nǹkan tó wà nù Kùránì.
Ìfẹ́ Muhammadu.
Bẹ́ẹ̀.
Ìfẹ́ inú Muhammadu gbogbo nǹkan tó wà nù Kùránì.
Muhammadu Revolution kankan.
Kò rí revelation kankan.
Àjẹmọ́ pàjọ́nù máa ń báyàn sọ̀rọ̀.
Ah, Muhammadu sọ revolution, Muhammadu sọ àlùjànnú.
Ẹ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ yìí tó bá pẹ́ Muhammadu revelation.
Okay.
In tó ń yọ sí Muhammadu tó ń fún revelation, ibo ló ti dárúkọ ẹ̀ fún Muhammadu pé èmi lágbájá ni mò ń bẹ́ sọ̀rọ̀? Ibo ni?
Angel Gabriel Ọlọ́run rán sí Muhammadu.
Ibo ló ti sọ bẹ́ẹ̀ fún Muhammadu pé èmi yìí o, Gabriel ni mo jẹ́ sí ọ, níjọ́ tí ó pàdé Muhammadu?
Ó wà dáadáa. Ó wà dáadáa.
Bí mo ṣe wà yìí, tí bá pàdé daddy àkọ́bí, ẹ sà, ẹ farabalẹ̀, tí bá pàdé daddy àkọ́bí for the first time, ẹ káàsán sá o, èmi orúkọ mi ní Noah, màá sọ àbí mi ní sọ?
Ẹ máa sọ.
Ìjọ tí àkọ́kọ́ tí Muhammadu, tí Jubril máa yọ sí Muhammadu, kí lórúkọ tó pe rẹ̀ fún Muhammadu?
Ó jẹ́ kó yé Muhammadu pé òun kí ló ń pè orúkọ tọ́lọ́run fún Jibril náà lórí ìfẹ́ ara ẹ̀ sí.
Ẹ fún mi níbi tí hadith, Quran, testri, sirat tó ti sọ wípé ìjọ tí Jubril yọ sí Muhammadu, ó sọ fún pé orúkọ mi ní Jubril.
Okay, ẹ hold on. Ṣé mo pé this gbogbo àwọn kìíní is an impromptu. Mi àkọ́kọ́
Ọ̀gá, fún ẹ fún mi, ẹ mọ̀ wọ́ọ̀dì, ẹ mọ̀ sọ̀sọ́ ẹ kọ́ fún wa náà.
Ẹ jẹ́ kí n mo fẹ́ jókòó yẹn pé mi kì í ṣàfà.
Ok.
Ọmọ Kíwú ni mí.
Brother. Brother, ẹ fún wa
I'm a learner, yeah, okay.
Ẹ fún wa. Ok, fẹ́ lọ wá ẹ̀rẹ̀ ló pọ̀.
Ó pọ̀, ṣé rí èmi tí mo bá sọ̀rọ̀ yìí.
Nínú ilé tó pọ̀ yẹn, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ẹ fún wa lẹ́yọ̀ kan.
Ẹjẹ́ wá jáde, ẹjẹ́ wá Ẹ fún wọn 1 minute kan fi wá jáde.
Ẹ fún wa lẹ́yọ̀ kan. Mo kódà mo lè fún ọ 20 minutes mọ́. Ó yá, ẹ fún wa lẹ́yọ̀ kan. Nàìjíríà, ẹ fún mi sọ ibùkọ́lé volume 1, ẹ má bínú.
Òun mo sọ yẹn, ọ̀rọ̀ Ọlọ́run ti wọ̀nà àwa tẹ́lẹ̀. Ó ní ká fi ẹ̀mí dán ẹ̀mí wò. Ó nítorí ẹ̀mí èṣù á máa fara hàn bí ẹ̀mí Ọlọ́run láti tàn yàn jẹ. So kò sí nǹkan tó jẹ́ tuntun nù yẹn. We know all these things. Jésù dẹ̀ ti wọ̀nù wa.
Ẹ fún mi volume 9 náà.
Ẹ̀mí mímọ́ tí Jésù dẹ̀ promise, inú wa ló ń gbé, inú onígbàgbọ́ ló ń gbé, tó bá ti dàtún bí.
Ó mọ̀ sí o, Ọlọ́run dákun bá wa fún àwọn mùsùlùmí nígbàlà rẹ o.
Ẹ jọ̀ọ́, ẹ hold on o.
No problem, sir. Ṣe gẹrun ni. God bless you all. Bá a ṣe ń wọlé, ẹ̀yin tẹ́ bá ṣe ń wà for the first time, ẹ jọ̀ọ́, jẹ́ ká follow page yìí. So ẹ dẹ̀ lè follow àwọn tó wà lókè náà, torí tá a bá ń ṣe live, táwọn náà bá join, tẹ́ bá ti rí wọn, ẹ lè mọ̀ pé a ti wà ń live.
Yín ti lóòótá, ẹ̀mí ẹ̀ ti fẹ́ gbóná. Saint Marine
Ẹ wo evangelist, ẹ wo Quran chapter 2 verse 97.
Sá. Ó yá, ẹ̀ka Quran chapter 2 verse 97. Ẹ jẹ́ fún mi ní àyà, ẹ fún mi ní ìkíní. Quran ẹ. Ó yá, ẹ̀ka.
Ẹ ṣí Quran yìí.
Ẹni yòówù ṣé kì í ṣe lè tó ní ẹni.
Mo ẹ máa kà á lọ,
Ó yá, ẹ̀ka ẹ̀yin ṣe bẹ́ẹ̀ lẹ sọ fún wa ẹ̀ náà 2 verse 97.
Ẹ máa kà á lọ. Yeah, go ahead.
Ó yá, ikro.
Ó dà pé kúrọ̀ yìí nìkan lẹ gbọ́ nínú Arabu.
Bẹ́ẹ̀ ni o.
Evangelist.
Ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀tá Jubrili, àbí?
Ẹ̀hẹ́.
Ẹ́ ṣé ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀tá Jubrili, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́.
Ìtí mo bí ni pé ìjọ tí Jubrili yọ sí Muhammadu, ibo ló ti dákọ̀ ẹ̀ pé Jubrili lórúkọ mi?
Introduction kan nìyẹn o, that's not introduction o.
Because ẹnì kan ti padà gbé ọ̀rìjọ́ fún Muhammadu pé ìyí tó yọ sí ẹ lélẹ́yìí. Bàbá tó dẹ̀ gbé fún afọ́jú ni bàbá yẹn, bàbá yẹn ò ríran, kò dẹ̀ mọ tí Muhammadu rí mbẹ̀. So ìjọ tó pàdé Muhammadu, ibo ló sọ fún Muhammadu pé Jubril lórúkọ òun? Ní tí mo bí nìyẹn.
Bọ́ Ọlọ́run ti jẹ́ kó yé Muhammadu pé Jibril ni ẹni tó máa fún revolution.
Ọlọ́run kọ́ ló sọ fún Muhammadu pé Jubril, Wáraka ló sọ wípé Jubril lẹ́ni yìí, Ọlọ́run kọ́ ló sọ.
Ok.
Ọlọ́run kọ́ ló sọ.
Àtọ́lọ́run ló sọ.
Ẹ ti gbà yí tọ́sọ̀ yìí.
Àtọ́lọ́run ló sọ, àtọ́lọ́run kọ́ ló sọ. Jibril Muhammadu ṣáà receive revolution, ó ń receive revolution from.
Ẹ. Èmi wá sọ fún yín pé kì í ṣe Jubril, torí pé bàbá yẹn fọ́jú, bàbá yẹn ò mọ tó ṣẹlẹ̀, bàbá yẹn ò rí nǹkan yẹn, bàbá yẹn kàn sọ, Muhammadu dẹ̀ gbà bẹ́ẹ̀. Èmi fẹ́ kẹ́ ẹ mú wá ibi tí Jubril gẹ́gẹ́ ti fẹ́ rárá ẹ̀ dárúkọ fún Muhammadu introduction.
Ok, ẹni sùúrù. Prophet, evangelist. Nígbà tí Muhammadu jẹ́ prophet, wáyé tó jẹ́ pé lómi ló máa sọ ohun tó rí fún un? Tó bá jẹ́ prophet tó
Ok, ṣé question yẹn
Ẹni tó ń sọ yẹn ṣe prophet o.
direct
Ṣé question yẹn ni sà?
No, question wa ni question wa ni pé Question wa ni pé ìjọ tí Jubril kọ yọ sí Muhammadu, ibo ló ti dárúkọ rẹ̀ fún ẹ lọ́tọ̀ jẹ́ mẹ́tọ̀ kékeré yẹn náà?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà kàn wò.
Ẹ́?
Ibi tó ti ṣe introduction.
Ó yá, ẹ tó ti pe orúkọ ẹ̀ fún Muhammadu pé èmi ni Jubril lọ́jọ́ tó pàdé ẹ̀.
Ìgbà tó yọ sí Mary, ó sọ fún Mary pé Angel Gabriel lòun. Ìgbà tó yọ sí Joseph, ó introduce rẹ̀. Ìgbà tó yọ sí Zachariah, ó introduce rẹ̀.
Zakaria náà.
Ìgbà tó yọ sí ó introduce rẹ̀.
Ó yá, ìgbà tó yọ sí Dáníẹ́lì.
Báwo ló ṣe introduce ara rẹ̀ ìgbà tó lọ sí Daniel?
Ah.
Ìgbà ó ní èmi ni Gabriel, bó ṣe introduce ara ẹ̀ nìyẹn. So ibo ló ti introduce ara sí Muhammadu as Gabriel, as Jubril?
Ṣe rí.
Number two, ìgbà tí Wáraka kú, kí ló tí Muhammadu tí ò ríran mọ́ tó fẹ́ para ẹ̀?
Muhammadu ò fìgbà kan mọ́ ríran.
Ẹ tiẹ̀ sọ pé down number one nìyẹn ná. Ẹ ti down number one, lè fẹ́ down number two.
Muhammadu ò fìgbà kan má ríran, kò sígbà tí Muhammadu ò ríran. Kò sígbà tí ò ríran, kò sígbà tí ò ríran.
Tí bá gbàdí fún yín kọ́? Ẹ́, ìgbà tí Wáraka ibn Nafa kú, Muhammadu ò rí kankan mọ́ tó fẹ́ para ẹ̀.
Kò rí kankan mọ́.
Ṣé ẹ fẹ́ bá mi jiyàn àbí ẹ lọ ṣèwádìí?
Omi ìtọ́jú ẹ̀. Epo ẹni kò rí kankan mọ́, ẹ pé gbà mí wà tí ẹ bá rí.
Kò ń ṣe ìran physically pé kéèyàn máa ọ̀gá ẹ fara, kò ń ṣe pé ìran pé mo rí èèyàn tó wà wájú màbí rẹ̀ yìí o, revelation kò gbà kankan mọ́.
Ok, kò gbà kankan mọ́. So èyàn wá indicate pé
Ìgbà tí Wáraka kú, Muhammadu ò gbà kankan mọ́.
Kò gbà kankan mọ́.
Bẹ́ẹ̀ ni, kò rí kankan, ó dẹ̀ fẹ́ para ẹ̀ ńgbà yẹn.
Àlọ́ ó ṣe máa fẹ́ lọ́nà wo?
Ṣé ẹ fẹ́ jiyàn àbí ẹ lọ ṣiṣẹ́ lé lórí?
Máa ṣiṣẹ́ lé lórí mi ní báyìí torí pé mi tí nǹkan tẹ́ sọ yìí sìn mi ì lè dáhùn ẹ̀ torí mi mọ̀ ń pa ẹ̀.
For the first time tẹ́ ṣe máa gbọ́ lélẹ̀.
Máa ṣiṣẹ́ lé lórí ẹ first time.
For the first time tẹ́ máa gbọ́ lélẹ̀, àbí? So ẹ lọ iṣẹ́ lé lórí ẹ̀. So tẹ́ ẹ bá ẹ máa fẹ́ kẹ́ lọ iṣẹ́ lórí yẹn náà, ká má bàa máa jiyàn. Ìjọ tí Jubril yọ sí Muhammadu nígbà àkọ́kọ́, so introduce ara ẹ̀, ẹ lọ iṣẹ́ lórí yẹn náà.
Okay.
Ó wà very very important.
So kò introduce ara ẹ̀, I introduce ara ẹ̀ ní ní issue báyìí.
Kò introduce ara ẹ̀.
Okay.
Kò introduce ara ẹ̀. So ìgbà tó dẹ̀ sọ wípé tí Wáràkà sọ fún mù, kì í ṣe pé Muhammadu náà confirm. Ìgbà tí Wáràkà sọ fún Muhammadu pé òun ò fún ẹ ní gbogbo support tó bá fẹ́. Ìgbà tí Wáràkà wá kú, Muhammadu ò bá revelation mọ́, tó túmọ̀ sí pé Wáràkà ní revelation Muhammadu. Wáràkà ló ń sọ ìtàn Bible fún un, torí iṣẹ́ tí Wáràkà ń ṣe, ó mọ interpret gospel sí Arabic.
Evangelist.
Sir?
Evangelist, ṣe rí Ṣe rí, Ọlọ́run ó tọ́ wá sọ́nà.
Sir? Ọlọ́run ti tọ́ àwa sọ́nà. Ẹ̀yin lẹ́ ń béèrè ọ̀nà tọ́lọ́run ti tọ́ yín sọ́nà.
Gbogbo nǹkan tá à ń ṣe
Mr. Sanusi, nǹkan tó yẹ kẹ́ béèrè lọ́wọ́ evangelist ni pé báwo ni wọ́n ṣe mọ gbogbo àwọn nǹkan tí wọ́n mọ̀ yìí?
Now
Question tèmi bí ní pé ó yẹ because
wọ́n wọ́n lè mọ̀ náà, wọ́n ti pé kí ni ẹni tó bá fẹ́, ẹni tó bá wádìí ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Àbí wọ́n ṣe sọ Yorùbá.
Ẹni tó bá fẹ́ ìmọ̀, kò ń ṣe ìdí ọ̀rọ̀ ìmọ̀.
Ẹni tó bá wá, ẹni tó bá ní ìdìmọ̀ náà ló máa ń wà.
Ẹ̀yin fúnra Apologies, Mr. Sanusi.
Ẹni tí Bíbélì sọ nìyẹn pé ẹni tó bá ń fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀.
Apologies. And
Ẹ̀kọ́ yẹn náà làwa wá fẹ́ fún yín bí ìsìn kẹ́yìn náà lè ní ìmọ̀ tá a ní yìí.
What about you, Mr. Sanusi? Apologies. I don't want to sound rude. What about you that you are in this religion? You don't know one third of what this person is knows or trying to make you know. So ìbéèrè tí máa mọ̀ pé ibi nǹkan tí wọ́n dẹ̀ ń kà fún yìí, nǹkan tó ń sọ yìí, it's in your book. So gbogbo nǹkan yìí kó tó yẹ kí bèrè lọ́wọ́ evangelist ni pé, like, he is trying to make you understand your religion, trying to make you understand some facts in your religion. I really, really appreciate your patience.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, point of correction, sir. Point of correction, sir. He can never make you understand my religion. He can never.
But he just did right now. He just did right now.
No. What he is doing.
Gbogbo tí wọ́n wá ta wá bí látàárọ̀ tẹ́ ẹ̀ mọ̀ yìí kọ́. Mr.
Exactly. Ẹ ẹ mọ̀, ẹ máa lọ ṣe assignment.
Sanusi.
Ẹ mọ̀, ẹ máa lọ ṣe this person. So tí bá sọ pé fún ẹ, mo sọ pé I respect your patience because you are willing to learn.
Yes, tó jẹ́ kí èmi gan farabalẹ̀ sí kan láti kúrò bí is because mo rí para wọn balẹ̀.
I'm telling you honestly, you are willing to learn. Even the fact that you don't know, you still say you want to know. I really, really appreciate that fact.
Bíbélì dẹ̀ sọ pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ á sọ ẹ́ di òmìnira.
Sọ di òmìnira.
Mr. Sanusi, òtítọ́ lẹ̀ ń gbọ́ bí yìí o.
Àwa mọ̀ títọ́ o, wàláhì, àmọ́ ó kàn jẹ́ pé ọ̀nà nǹkan tí evangelist wà, ọ̀nà tí wọ́n wà yìí kọ́ lé ọ̀nà tí tèmi kọ́, torí pé mi ò kì í ṣe àfáà. Ìyàtọ̀ tó wà nínú Christianity àti
Islam Islam ẹ Islam.
Àwọn náà ń ṣàfà.
Ah, ìgbà tẹ́ bá tó di àfáà kẹ́ tó mọ Ọlọ́run.
Evangelist náà wọn ò kéwù àbí evangelist náà
Èmi mọ Ọlọ́run, mo mọ Ọlọ́run.
Mr. Sanusi, ah, ẹ má ṣe mistake o, kò dìgbà tẹ́ bá tó di àfáà kẹ́ tó mọ Ọlọ́run o.
Ah, yes sir, yes sir. Ṣe rí mistake tẹ́ ń ṣe gẹ́gẹ́ lélẹ̀.
Okay.
Mr.
Nǹkan tá fà mí ni pé teacher, evangelist.
Sanusi. 1,000 làáfà, 1,000 nítumọ̀ àfà, bí 1,000.
Rárá o, 1,000 kọ́. Àfáà is a malam ẹni tó
Ẹ lọ ẹ lọ béèrè lọ́wọ́ àfà yín. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àfà yín. Òótọ́ tẹ̀ fi dán kan.
Ok, àwọn àfáà.
1,000 làfà, 1,000, ẹgbẹ̀rún kan.
Ó dáa, ó dáa. Ṣe rí, I'm not a malam. Malam lẹni tí ó ń kọ́ èèyàn lẹ́kọ̀ọ́. Ó dàbí ká sọ pé teacher. I'm a student of learning.
Mr. Sanusi, ẹ ṣáà ń yíra yín sí poro, ẹ jẹ́ kó jọ fi ọjọ́ ìgbàlá yín dọ̀là.
Wàláì, mi yíra mi, ẹni kẹ́ gbọ́ mi yé, mi yíra mi, ẹni kẹ́ gbọ́ mi yé sà.
Mr. Sanusi, ẹ mọ̀ jẹ́ waste time mọ́.
Evangelist, gbogbo yẹn gbọ́ mi yé.
A ti gbìyànjú lálẹ́ yìí. Ẹ̀yin náà ẹ ṣe sùúrù tí a ti fẹ́ conclude.
Ṣe rí
So a ti gbìyànjú lálẹ́ yìí, a ti gbìyànjú. Sẹ́rí èmi ó kàn fi yín lé, màá fi yín lé ẹ̀rí ọkàn lọ́wọ́.
Ṣe rí
Mi ìfẹ́ waste torí èmi náà fẹ́ lọ rest. Mò ń lọ sí village wa ní kìíní, so mo ní láti rest.
A máa fàdúrà ràn lọ́wọ́.
Ṣe rí evangelist
Màá fi yín lé ẹ̀rí ọkàn lọ́wọ́, ìyẹn number one. Mr. Sanusi, ẹja pàdé ńjọ́ mi. Paul sọ wípé a fi olúkúlùkù lé ẹ̀rí ọkàn lọ́wọ́. So mo fi yín lé ẹ̀rí ọkàn lọ́wọ́ láti ẹ̀rí ọkàn yìí, Ọlọ́run ó wà jẹ́ kó ṣiṣẹ́ láti jẹ́ kẹ́ ẹ lè gbé yẹ̀wò gbogbo nǹkan tá a ti ń sọ látàárọ̀, kẹ́ ẹ lè dúró. Bíbélì sọ wípé ẹ béèrè, ó ní ẹ béèrè ojú ọ̀nà ìgbàanì, kí ẹ dúró, kí ẹ sì wò ó èwo ló tọ́ láti rìn, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ó ní ṣùgbọ́n àwọn ènìyàn yìí sọ wípé àwọn ò fẹ́ rìn. Kí wàá lójú ọ̀nà ìgbàanì náà? Òun náà ni àsọtẹ́lẹ̀ àwọn wòlíì nípa Kristi, èyí tó wá sí ìmúṣẹ. Tí Allah wá sọ wípé kò rí bẹ́ẹ̀, ó wá yẹ kéèyàn dúró, kéèyàn wò pé wá ná. Wòlíì Àìsáyà ìmọ̀ sọ wípé ẹni yìí apá lára nítorí ìrékọjá wa, a lù ú, a fìyà jẹ nítorí ẹ̀ṣẹ̀ wa, inú àlàáfíà wà lára rẹ̀, nítorí ẹ̀ṣẹ̀ àwọn èèyàn mi la fi lù ú. Jésù dẹ̀ dé. Kí Jésù tó dé, Jòhánù ti wá jẹ́rìí ẹ̀ pé wọ ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀sà rẹ̀ yé lọ. Jésù dẹ̀ jẹ́wọ́ kínní, ó dẹ̀ ṣẹlẹ̀ sí. Àmọ́ Allah dé, Allah ní kò rí bẹ́ẹ̀. Ṣé ká wá sọ wípé àwọn wòólì tó ti wá ṣáájú ń parọ́ ni? Èyí ó jókòó, yóò ronú, yóò gbé yẹ̀wò. Ó ní ìdìnnà siratal mustaqim, àbí ó ní gẹ́rì magdobi alayhim wala dọ̀lẹ́, ó ní guide us to the straight path, àbí bẹ́ẹ̀ kọ́? Jésù wá sọ wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Tó túmọ̀ pé Kristi ní ọ̀nà tí gbogbo yín wá káàkiri tẹ́ ń kà ní 17 times lójúmọ́. Tẹ́ ẹ bá fẹ́ kírun ní Zubuyi, ẹ kà lẹ́ẹ̀mejì, ní Zuri àti Asri, ẹ kà lẹ́ẹ̀mẹ́rin mẹ́rin. Ẹ sàmú ń conclude ni ní Mọ́gìrìbù, ẹ kà lẹ́ẹ̀mẹ́ta, ní Ìsáì, ẹ kà lẹ́ẹ̀mẹ́rin. Ìtẹ̀ ń béèrè yìí, Kristi ní ọ̀nà yẹn. Mo wá bẹ̀ yín, tẹ́ ẹ bá délé, ẹ ronú, Ẹ gbàdúrà.
Àwa mọ̀ pé Kristi ọ̀nà ni Kristi. A mọ̀ pé Kristi ọ̀nà ni.
Ẹ tẹ̀lé
À ń tẹ̀lé Kristi
ìyí tó sọ lẹ̀ tẹ̀lé yìí. Ok. Ẹ sà John chapter 3, John chapter 3, John chapter 3 verse 36.
A tẹ̀lé nǹkan tó sọ. Sẹ́yìn nǹkan tó sọ yìí. Evangelist. Mo fọlọ́ bẹ evangelist.
Mr. Sanusi, mi fẹ́ ká máa waste time. Mi fẹ́ ká máa waste time. Mo ti béèrè kankan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ tí Jésù sọ, ẹ lè rí irú ẹ̀. Islam ò dẹ̀ kọ́ wa ká ṣe irú ẹ̀ nípa ká fẹ́ràn àwọn ọ̀tá wa.
Ah, Islam kọ́ wa. Islam kọ́ wa.
So ẹ má jẹ́ ká máa waste time. Ọ̀gá, Islam ò kọ́ yín ṣe bẹ́ẹ̀ náà wáyà Kùránì tìlẹ̀ kan tẹ̀ rí mú wá. So ẹ má jẹ́ ká waste time mọ́. Nítorí ó kàn máa rọ̀ yín ni pé
Evangelist, evangelist, Islam kọ́ wa.
ẹ má worry. Instead tí màá fi ó kọ yín, ó kọ yín, ẹ má worry, ẹ má lọ comment section.
Kí ni Ó dà.
Ó kọ yín. God bless you. So ó kọ yín irun lẹ́sẹ̀ rí àyà. So because Sura 48 verse 29, Muhammadu òjíṣẹ́ Allah ni, òun àti àwọn tó wà lọ́dọ̀ rẹ̀ máa ń le koko mọ́ àwọn aláìgbàgbọ́, ṣùgbọ́n aláàánú ni wọ́n jẹ́ síra wọn. Islam kọ́ yín kékeré fẹ́ràn àwọn èèyàn nìyẹn. So ìkéde mò ń sọ ni pé ẹ ronú, àkókò ń lọ. Ẹ fi Kristi, ẹ fi ara yín lé Kristi lọ́wọ́. Jésù sọ ní John chapter 3 verse 36, ó ní ẹni tó bá gba ọmọ Ọlọ́run gbọ́, ó ní ó ní ìyè àìnípẹ̀kun, yóò sì, ó ní ẹni tí kò bá gbà á gbọ́ kì yóò rí ìyè bí kò ṣe ìbínú Ọlọ́run. Èèyàn kan wàá fi ìyẹn lẹ̀, yóò wá ní àhálà kan wá dé o, ó wá ní tó o bá gbà Islam o, ìyẹn ló dáa, ó ti mọ̀ pé ó ti gbé ọ́n gógó. Jésù ti mú gbàlà wá fún ọ. Bẹ́ẹ̀ nìkan bá tún dé lẹ́yìn ẹ̀, Kristi ló rán kọ́ ló rán o. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, yìí yẹn wá, tẹ́ bá ní conclusion, ẹ lè bá wa fi sí ká mọ́ lọlé.
Ah, ọ̀rọ̀ Ọlọ́run ti pé, ó dẹ̀ ti parí ohun gbogbo fún wa. Ah, Jésù dẹ̀ sọ ní èmi ní ọ̀nà àti òtítọ́, ó ní kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ẹni tó bá lòun gba Jésù tí ò bá ti gba àwọn ọ̀rọ̀ yẹn gbọ́, ó kàn fàkókò ara ẹ̀ ṣòfò náà ni. Ọ̀nà mìíràn kò sí mọ́, kò dẹ̀ sí ìgbàlà mìíràn níbi kankan bí kò ṣe lẹ́yìn orúkọ Jésù. Tí wọ́n bá fi ọ̀nà hàn yàn, téèyàn bá rí bí ọ̀nà yẹn ṣe rí, ẹni tó fẹ́ tọ ọ̀nà yẹn náà ó lójú, ó yẹ kó mọ̀ yìí pé ọ̀nà tó fi hàn òun yìí o, ọ̀nà tí ó lè yọrí sí ire ni àbọ̀nà tó lè yọrí sí other side. Ó ṣeé ṣe kéèyàn fọ̀nà hàn yàn, ṣùgbọ́n ẹni tó fọ̀nà hàn yàn, òun ló mọ agenda tó wà lọ́kàn ẹ̀, bóyá ọ̀nà inú igbó ni àbọ̀nà ìparun. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ rin ọ̀nà yẹn, ó wá yẹ kí ìwọ náà rò wò pé òkè kí ló wà lójú ọ̀nà yìí àti pé kí ni òpin ọ̀nà yìí. Gbogbo ẹ̀kọ́ ti fojú mímu hàn nípa gbogbo evidence tó wà nílẹ̀, and nígbà tí Ọlọ́run máa ṣiṣẹ́ ẹ̀ náà ló jẹ́ kí oore ọ̀fẹ́ yẹn wà láti gbé gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí, ìwé yìí kó wà ní èdè tiwa àti èdè òyìnbó, àti gbé ọ̀tún wò àti gbé òsì wò. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira fún ẹni tó bá fẹ́ di òmìnira ni o. Tá a bá ní ká máa tẹ̀lé nǹkan tí àwọn èèyàn sọ, táwa gan ò follow fact, fact ó ṣe pàtàkì. So tí a bá dé wájú Ọlọ́run, a ní sọ pé pásítọ̀ kan àbí àáfàá kan ni o. Evangelist, èmi tí mo wà ń bí, tó bá jẹ́rọ́ là ń pa, ìwọ tán ń parọ́ fún tí wọ́n gan ò yẹ òtí irọ́ fact yẹn ò pé à n táwọn ẹni sọ, ẹ jẹ́ kémi fúnra mi lọ fojú ara mi wò ó.
Ìrísìn tọ́lọ́run ṣe fún wa lójú tó dẹ̀ ṣe fún wa ń brain nìyẹn. Tán bá gbé nǹkan wá, ẹ wò ó, gbogbo àwọn tí Jésù even gbàyè Jésù, kì í ṣe gbogbo bó ṣe gbélẹ̀ làwọn náà gbà á. Wọ́n follow evidence àti òtítọ́. Kódà wọ́n sọ pé iṣẹ́ àmì tí ẹni yìí ń ṣe àrírú ẹ̀ rí. Ẹ wò gbà táwọn Farisí gan fẹ́ pa pé tí ìbá ṣe pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, ṣó lè máa ṣe irú àmì báyìí? Ìgbà kan wọ́n accuse ẹ̀ pé ẹ̀mí èṣù ló fi ń lé ẹ̀mí èṣù jáde. Wà pé ṣó ṣeé ṣe kí ẹ̀mí èṣù máa lé ẹ̀mí èṣù jáde? Ìjọba tó bá kọjú ìjà sí ara rẹ̀, ìjọba yẹn ò lè dúró. So wọ́n rí fact yẹn, òun ló jẹ́ káwọn tó gbà á tí wọ́n gbà á. Fact yẹn náà ló dẹ̀ sì wà dòní tí ò yí padà. So tẹ́nìkan bá mú àtàmọ́ mátàmọ̀ mọ́ra wọn tó fẹ́ fi tàn ẹ́ jẹ, why don't you follow the fact that is already on ground? 600 years kó tó di pé wọ́n sọ pé Ọlọ́run ètò ni. Lóòótọ́ ni Ọlọ́run ètò ni. Between Abraham and Jesus Christ is over 2,000 years. Now tí Islam wá tún dé 600 years after then, ẹ wá sọ wípé òun gangan ní ọ̀nà. Ẹ jẹ́ káwa náà gbé yẹ̀wò, ṣé kò ti contradict ara wọn? Ọlọ́run tá à ń sìn yìí, ta ló fẹ́? Ó ní Bíbélì sọ níbì kan nínú ṣé nínú ìwé Sáàmù, ó ní nígbà tí àwa ìran búburú tí a bò nínú ìwé Àìsáyà, tá a bá mọ ohun tó dára láti fi fún àwọn ọmọ wa, ó ní mélòó mélòó lòun Ọlọ́run tó dá wa. So what I'm trying to say in essence is that Ọlọ́run ò lè ever fi lélẹ̀ pé ká lọ pa èèyàn kan. Òun ti kọ́kọ́ ṣòfin ẹ̀wọ́, kò gbọ́dọ̀ pa èèyàn nítorí pé bóyá kò gba ẹ̀sìn àbí kò gba. God has given us free will. Ohun tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Tó bá fẹ́ kí gbogbo wa sìn láàárín ìṣẹ́jú kan ní gbogbo àgbáyé, a ní choice, a lè sìn. Ṣùgbọ́n Ọlọ́run ò force ara ẹ̀ on us, kò dẹ̀ fẹ́ force àwa náà wá sí, tó fẹ́ ká wá willingly ni. So èmi á rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́rọ̀ yìí, ẹ wá òtítọ́ rí, kẹ́ ẹ dẹ̀ di èyí tí í ṣe òdodo mú. God bless you all. Evangelist, good job.
Ẹ ṣeun gan sir.
God will continue to bless you and empower you. Lórúkọ Jésù, ipa ayé, ipa ọ̀tá ò ní ká yín o.
Amen. Amen.
Iṣẹ́ ìrànṣẹ́ tọ́lọ́run dẹ̀ gbélé yín lọ́wọ́ náà kò ní bàjẹ́.
Amen.
Ilé ògo tí gbogbo wa dẹ̀ ń lé lórúkọ Jésù, ayọ̀ àtàláfíà la ó fi débẹ̀. Thank you.
Àmín Jésù.
Have a blessed night. God bless you.
Amen. Ẹ ṣeun gan sir. Mr. Mission.
When next are you coming online?
Ah, ó lè jẹ́ on the 3 o, àbọ̀ on the 2.
Okay. Ọlọ́run aṣọ àjọba náà lọ. Tí a bá ríra before then, I say happy new year to you in advance.
Àmín Jésù.
Ayọ̀
All right, sir. Thank you, sir.
la fi máa wọnú ọdún tuntun náà.
Amen.
And my brother
Ẹ káalẹ́ sir.
Mission, Mission AC, àbí?
Yeah, sir.
God Thank you for staying to this time.
Yes, sir. Thank you. Come
Olúwa á túbọ̀ wà pẹ̀lú ẹ̀yin náà.
Amen.
Àní sọ ìgbàlà nù, àní sọ ilé ológo nù.
Amen.
Mr. Sam lókè yẹn, we thank you. God bless you too. Good night, everyone.
Good night, sir.
Yes, sir. Ẹ ṣeun gan sir.
I just saw Pastor Hafiz on comment section. Wọ́n tí lọ.
Ẹ wọ́n wà bí tẹ́lẹ̀ pẹ̀lú wa.
Okay, yeah. I just want to commend and appreciate you, Evangelist Noah.
Yes, sir.
God Almighty will continue to give you wisdom, grant you knowledge, because nǹkan tẹ́ ń ṣe yìí,
Amen. Amen.
Amen.
honestly speaking, this is what we should have been doing a long time ago. But God has His way of doing things. Honestly speaking, that wisdom that you have kò ní kú lágbára Ọlọ́run.
Àmín Jésù.
That wisdom that you have will multiply hundredfold lágbára
Àmín Jésù. Amen.
Amen. Jésù.
Gbogbo ìdáwọ́lé yín lágbára Ọlọ́run ó máa yọrí sí rere. I'm praying from the depth of
Àmín Jésù.
Amen.
my heart. Whatsoever your heart desires, whatsoever, èmi ò mọ ibi tó ti ń bọ̀, mi ò mọ̀ nǹkan tẹ̀ ń bi Ọlọ́run, but whatsoever your heart desires, God Almighty will grant it before this year runs out.
Amen.
Amen.
Amen. In Jesus' name.
Agbára Ọlọ́run. And in all honesty, God will protect your family.
Amen.
Amen.
God protect everything that concerns you.
Amen.
Your
Amen.
Amen.
family far and near, The hands of God is upon them.
Amen.
And no evil, no weapon formed against you or your family member shall come to pass in the name of Jesus.
Amen. Amen.
Evangelist Noah, I really, really, really appreciate and give honor to God on your wisdom.
Jésù
Like, làákàyè yóò dẹ̀ ní kú.
Thank you, sir.
Àmín o Jésù.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run. That's just what I want to say.
Ẹ jẹ́ kí èmi náà gbàdúrà fún kí tó lọ.
Yes, sir.
Ayé ò ní rí yín mú lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ní bọ́ sọ́wọ́ ní orúkọ Jésù.
Àmín Jésù.
Iṣẹ́ ẹ máa ṣe débi ẹ débi sí àánú Olúwa máa fún nínú ayé yín.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Tí ẹ darí tàbí ẹ fi mí tẹ pick mi, àdúrà ní àsìkò àdúrà náà la wà yìí.
Àmín Jésù.
Àdúrà dẹ́ àdúrà dẹ́ lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni sir. Àmín Jésù. Amen. Ẹ ṣeun gan, mo dúpẹ́, mo really appreciate. Ṣé ẹ ní fún mi, ṣé èèyàn ò ní fún mi lówó ẹran ọdún báyìí? Ṣé ẹ ní fún mi lówó adìẹ ọdún?
Evangelist. Ẹ ṣeun.
Ẹ bàbá mi, ẹ fún mi ní owó mi ìfẹ́ papọ̀ mọ́, mi ìfẹ́ dàbí bọ̀dá Sam.
Ẹ pọ̀ pọ̀ ọdún.
Ọlọ́run adarí yìí.
Bọ̀dá Sam papọ̀ mọ́ mi, papọ̀ mọ́, mo ti jẹ pọ̀ mọ́ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ṣé kí yẹn làwọn ti jẹ jù yí báyìí? Àwọn yẹn làwọn wá báyìí.
Ẹ mo fẹ́ ra síkìn o, ẹ ra síkìn fún mi. Ẹ bá fowó síkìn mi sínú òpè yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ra síkìn fún mi. Mo fẹ́ yọ̀ sí gbogbo èèyàn lọ́rùn. Ẹ fún mi lówó síkìn.
Evangelist Noah.
Sir, yes sir, ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ́ bàbá mi, ṣe rí inú wa ń dùn fún àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
Oh yes.
Ṣé nǹkan tí mo kàn rí pẹ̀lú àwọn èèyàn yẹn ni wípé ṣe rí èdè Arab tí wọ́n gbé wá fún wọn yẹn, òun ni wọ́n fi confuse wọn. Ẹlòmíì ò mọ ìtumọ̀ gbogbo àwọn kíní wọ̀nyẹn, wọ́n kàn ń tẹ̀léra wọn. Bá wá ló ṣe bá ṣàkíyèsí dáadáa, ẹ rí wípé gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, nǹkan tí Yorùbá mọ̀, normally nǹkan tí Yorùbá mọ̀, èèyàn máa fagídí ṣe é ni. Gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, tí bá notice dáadáa, wọ́n ń fi agídí ṣe é ni. Tẹ bá ti sọ̀rọ̀ kékeré báyìí, wọ́n á sọ ọ́ dìjà mọ́ yín lọ́wọ́. Tẹ bá ti ṣe nǹkan kékeré báyìí, wọ́n á yí sọ another area. Ọlọ́run á fún yín ní agbára because ṣe rí gbogbo àwọn ibi tẹ́ ẹ̀ ń lọ gẹ́gẹ́ bí my brother wọ́n ti bọ́lẹ̀ ní Jésù, wọ́n sọ ọ̀rọ̀ kan fún máa wọ́n ní ó yẹ kó béèrè ìbéèrè wípé ẹni yìí tó ṣe pé Christian ni, báwo ló ṣe mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí tó dẹ̀ tún sọ fún yín tẹ̀yìn gan fún ara yín gan tẹ́ ò mọ̀? Kì í ṣe pé wọ́n ò mọ̀, wọ́n mọ̀ àwọn ibi tó dùn nínú ẹ̀, àwọn ibi tó dùn nínú ẹ̀ ni wọ́n gbé jáde fún àwọn ènìyàn nígbà tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ibi láàrin ara wọn. It's like kó sọ pé secret society. I'm sorry to say that. So wọ́n mọ ìṣe wọn. Ẹ má lè jẹ́ ká gbàgbé, ó ní nípa èso wọn òun la fi mọ̀ wọ́n. Yes, nípa èso wọn la fi mọ̀ wọ́n. No, really, àánú Ọlọ́run kò ní fi sílẹ̀ lágbára Ọlọ́run.
Jésù.
Àwọn ayé kò ní borí yín lágbára Ọlọ́run.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti bàbá yìí, Evangelist Noah, tẹ́ ń tì wọ́n lẹ́yìn, tẹ́ ẹ dúró tì wọ́n, tọ́lọ́run fún gbogbo yín náà ní ìmọ̀, ìmọ̀ yín kò ní di asán mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Amen.
Keep going and continue. Ọlọ́run á dúró tì yín lágbára Ọlọ́run. God bless you, sir.
Amen.
Thank you.
Ẹ ṣeun gan sir, thank you, sir. So Ọlọ́run máa pẹ̀lú wa, à ń lọ lálẹ́ nìyẹn o, ẹ̀yin èèyàn wa.
Àmín Jésù.
Tá bá sì ráwọn tí a ṣẹ̀ gbé wọlé tí wọ́n ní kankan láti sọ, a lè sọ.
Ẹ káalẹ́ sà, àbí ẹ káàárọ̀ sà, á ti wà láàárọ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàárọ̀ máa o. I love Jesus.
Ẹ káàárọ̀ gbogbo.